Ṣe rí ayé gbẹ̀ngbẹ̀?
Yes.
Tí mo bá ní kí n wo ìwà yín, èyí ní jẹun fọ́jọ́ 7. Ká pé mo ní kí n wo ìwà yín ni o, mi ò ní jẹun fọ́jọ́ 7.
Alájẹ, ẹjọ ẹwùwà mi.
Ẹ fẹ́ ń jẹun.
Àwọn yóò fi lè tó mi jẹ.
Tọ́ yẹ kẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀ pé kí n má bínú.
Ah, Alájẹ, ní situation Nàìjíríà, ta ló ń bẹ̀yàn jẹun nísìn?
Ọjọ́ kan ni ẹnìkan ní.
Kò sọmọ wa jẹun mọ́ Nàìjíríà.
Ẹ pè mí kí n wá jẹun. Ó ní, èyí ní parọ́ fún yín, èyí ò ṣe é pè mọ́ báyìí nínú ọ̀rọ̀ tá oúnjẹ tá a fọ́mọ gan ọmọ sóò yóò sí mọ́.
Kò sí mọ́ o.
Sóò ti jẹun ló kù.
Bẹ́ẹ̀ ni.
Ayé gbẹ̀ngbẹ̀.
Alájẹ.
Ẹ káàbọ̀ sórí ètò.
Èmi nìyẹn o.
Mo tún kì í fún ìgbà kejì, ẹ tún káàbọ̀ sórí ètò.
Èmi nìyẹn o.
Mo wá fẹ́ kẹ́ ẹ bá mi pa àṣẹ fún sẹ́yìn nìkan ìdí àbítáyé.
Ẹ mọ́ tu àárín yẹn o.
Ọ̀dà, mo ti gbọ́, ẹ sábà ń pàṣẹ.
Tèmi yé mi pé kí ẹ mọ́ tu àárín yẹn tó ń gbà tí ń sọ̀rọ̀ nísìnyẹn ẹ gbogbo tèmi bá ń sọ irọ́ ni, àfi tá a bá ṣètò mọ́ ń sòótọ́.
Bí kápá pè mí lẹ́yìn ní láàrin mi àti yín, ẹ bẹ́ẹ̀ sì fi rọlẹ̀ ìkíní tó wà lẹ́yìn simple.
Èmi wàá parọ́.
Ọ̀dà, mo ti gbọ́. Láàrin ẹ̀yin àti Ṣé ìbejì ni ẹ?
lójú tí ẹ̀yin ó jọrọ̀.
Ṣé bí ìbejì ni yín? Ọ̀dà, ẹ jẹ́ àmú báyìí, ṣé bí ìbejì ni yín?
Ẹ̀rọ kí tẹ̀ bá bẹ̀rẹ̀ pé láàrin àti ẹ̀, ṣé bí ìbejì ni?
Bẹ́ẹ̀ ni.
Ah, bá tí màá jẹ́ ìbejì tẹ́mi kò ṣe ìbejì ni wọ́n.
Ṣé ìbejì ni yín?
Tí n bá ń dáhùn bẹ́ẹ̀ pé mi gan dáhùn sí pé àìṣe ìbejì ni sóyìn ní dáhùn.
Ẹ báwo lèmi ó ṣe àmọ̀ pé ìbejì ni yín?
Àwa mọ̀.
Ọ̀dà.
Kò pẹ́ dandan kẹ́yìn mọ̀ ìyá tó sì bí ìbejì mẹ́ pé.
Ìbejì ló Ìbejì ló ń bí.
òun rèé.
Ẹ̀yin ará lé, a kí yín káàbọ̀ sórí ètò wa.
O.
So ẹ̀yin lè ṣe yín sọ̀rọ̀ tèmi.
Ẹ ṣé bá ń ṣètò ní.
Ah, ṣé kí là ń ṣe tẹ́lẹ̀ sáà ń jà ní.
Ẹni pé akin kábọ̀ sórí ètò wa.
Nígbà mo béèrè pé ṣé ìbejì ni yín kí ló ṣe?
Ètò kọ́ là ń ṣe, ìbéèrè lẹ béèrè.
Ṣé béèrè ni?
Ìbéèrè lẹ béèrè.
Ìwà
Ṣùgbọ́n ẹ wá ní akin kábọ̀ sórí ètò wa.
Òwò ẹ̀kú ẹ̀ ṣe jẹjàre.
Ẹja ṣe, ẹja ṣe. Etí lọ́ọ́ ní màmá fẹ́ gbọ́nù.
Ayé gbẹ̀ngbẹ̀.
Wọ́n rán wa sí yín.
A kí gbogbo àwọn tó ti wọlé sórí ìlà.
Pátápátá.
Mo fẹ́ kí àwọn iléeṣẹ́ kan. Ẹ rí i pé mo jíṣẹ́ kan fún yín gbà mo délé kan. Mo ní àwọn iléeṣẹ́ kan bẹ tó jẹ́ pé a máa polówó wọn, a sì máa sọ̀rọ̀ nípa bí iléeṣẹ́ wọn ṣe ní value tó.
Àdàpọ̀ máa wọn polówó tá a ti ń polówó ní.
Ẹ bá ń fún ayé bọ̀bọ̀ látẹ̀wọ́, ẹ bá ń fún ayé bọ̀bọ̀ látẹ̀wọ́.
Pé mi ṣé mi ṣe onírọ́.
Eléyìí fi rọ́.
Ẹ̀mí kì í ṣe pé lè ṣe mi ṣe onírọ́.
Ọ̀dà, well, for now ẹ jẹ́ ń gbà bẹ́ẹ̀, torí ẹyọ kan tẹ́ ẹ ṣe, ẹ ti fi nu irọ́ 10 nù. Irọ́ tẹ́ ẹ sì kó lẹ̀ ọ̀pọ̀ rẹpẹtẹ, ṣùgbọ́n ẹ ti nu bíi 10 kúrò ńbẹ̀.
Irọ́ tó ti pín yín lẹ́mìí.
Ah, òjò mọ̀ tí ìrọ̀tílẹ̀ ti fa mi nígbà tẹ́yìn òsèlè. Ah, irọ́ ti lọ jìnnà o, ṣùgbọ́n bá a padà fún yín mẹ́ta gan ní fún inú ẹ̀ mẹ́ta, àwọn irọ́ gidi tó jẹ́ pé ó tó láwọn.
Alájì, ẹja kí lè ṣe tuntun tó dé.
Ah, níyé wa yé.
Bàbá.
Nǹkan rí kẹ́ ẹ fílẹ̀ kẹ́ tó lọ o, ibi ẹ̀ parọ́ tì sí.
Ibi dé mi pa irọ́ tì sí. Màá dé wàá jọ òun.
Ayé bọ̀bọ̀ wá, ayé bọ̀bọ̀ ò múrọ̀ tí yín lásán o. Ṣe ẹ̀gbọ́n rẹ̀ di irọ́ tí wọ́n wulẹ̀ bẹ́ lára wọn? Ṣe ẹ̀gbẹ́ shift tí yín wọ́n ń ṣe mọ́ tiwọn, irọ́ yín wọ́n tó pa mọ́ tiwọn, irọ́ tẹ̀yìn òtún ráyè pàǹgbà tẹ̀ sí lé ayé bọ̀bọ̀ tó wọ́n dọ́bù irọ́ tí wọ́n dá dúró lọ́tọ̀. Wọ́n bá yín ṣe shift inú àwọn ọ̀dà dúró, àní irọ́ tí wọ́n dá dúró, wọ́n tó mú irọ́ tí yín, wọ́n tó mú bí wọ́n ṣe bá yín ṣe shift yín yẹn.
Mo wá kó irọ́ méjèèjì mo wá fi ń pín yín lẹ́mìí.
Ah, ayé gbẹ̀ngbẹ̀ bàǹkà jẹ́ gbà tẹ̀ sí lé. Mo gbọ́ irọ́ ńjọ́ kan, mo sì ń jó nígbà arọ́ yẹn dún dáàrin kan. Ah, iléeṣẹ́ Value, ṣe orúkọ wọn yẹn?
Value.
Orúkọ yẹn ó máa jẹ́ káwọn yẹn tètè understand nǹkan tó gbé dání.
Bẹ́ẹ̀ni.
À ń sọ̀rọ̀ nípa Value Jet airline ni wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ ló mọ̀ pé nínú àwọn iléeṣẹ́ ọkọ̀ òfurufú tó ń gbé àwọn èèyàn láti ibìkan sí ibìkan ní Nàìjíríà àti nínú outside Nàìjíríà gan, wọ́n mọ̀ pé iléeṣẹ́ Value Jet, wọ́n ní value kan tó jẹ́ pé kò sẹ́ni tó nírú ẹ̀ rí. Ǹjẹ́ ẹ mọ̀ value yẹn ni pé àwọn nìkan ni the only person tó fẹ́ bẹ́ wá sí Àyìndé létí.
Bẹ́ẹ̀ ni, ṣé ẹ rántí?
Ó tọ́ ni tí bàbá yẹ rí.
Ọlọ́run ló ní kí bàbá di aríkúyẹrí.
Bàbá yẹ rí.
Tó akílẹ̀ṣẹ̀ ValueJet ìpè à ń kí wọn kú ìmúrasílẹ̀ àti darapọ̀ mọ́ wa lórí QH Radio.
Akíwọn.
A kí àwọn tó jẹ́ àwọn aṣojú wọn, Mr. Tọ́lá Ògúnbíyì.
Akí Mr.
Tọ́lá Ògúnbíyì, èèyàn dáadáa ni wọ́n. Mr. Tọ́lá Ògúnbíyì, a kí yín láti lè ṣe QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Tó adẹ́sọ fún gbogbo àwọn fáǹsì wa náà pé iléeṣẹ́ ValueJet tí bàálù wọn fẹ́ bẹ́ wá sí Àyìndé létí ní òní, adúpẹ́ pé kò bẹ́ wọn lọ́gọ̀ọ́ mọ́ o, torí pé ValueJet, àwọn jet wọn, jet tó wà pa ni. Ìdí ẹ rí i pé kìnnìkan airline, kìnnìkan airline, kìnnìkan airline láti máa ń gbọ́. Bó ṣe rí àwọn, ẹ rí i pé jet làwọn lò, Value Jet. Ìyẹn ni pé anywhere tí àwọn flight wọn bá ń lọ, ayára bí àṣà ni wọ́n máa ń pè é. Jet máa ń sáré ju bàálù lọ. Ó fast, ó smooth. Ìtọ́jú àwọn passenger dẹ̀ tó jẹ́ wọn lógún. Ẹ mọ́ ti jẹ́ ká sọ̀rọ̀ jù. Nígbà tí wọ́n bá darapọ̀ mọ́ wa, á bẹ̀rẹ̀ sí ní rólù àwọn jingle wọn. Iléeṣẹ́ ValueJet, à ń kí pé ẹ kú ìmúrasílẹ̀ láti darapọ̀ mọ́ iléeṣẹ́ wa. Mr. Tóbi àbí Mr. Tọ́lá, Mr. Tọ́lá Ògúnbíyì, lẹ́ẹ̀kan sí ató kí i pé ẹ káàbọ̀ sí ìlú Accra.
Àti Madam Uche.
Àti Madam Uche.
Uche.
Èwo lé ànánú síwájú ara tí mò ń sọ, ṣé bẹ́ẹ̀ tí mo pe Uche nìyẹn?
Ẹ̀yọ̀ kí n kánú sínú pé jẹ́jẹ́ Uche.
Uche, àti Madam Uche, ó dàbí pé àwọn ní marketing kínní wọn lọ. Lágbára Ọlọ́run, bó ṣe máa jẹ́ nìyẹn. Ayé gbẹ̀ngbẹ̀.
Yes.
Ẹ kí àwọn aráalé, ewì ní kẹ́sì fi kí wọn. Ẹ wo, mo ní kẹ́ ẹ bá mi pàṣẹ kan lẹ́ẹ̀kan, ìfẹ́ mọ̀ bóyá bèjì ní abẹ́ ìṣe bèjì.
Àtẹ̀fẹ́ kẹ́ Ẹ tó ní ìbejì rẹ̀ mọ̀ pé ìbejì ló.
Ẹja tiẹ̀ fàárín yẹn lẹ̀. Ẹja fàárín yẹn lẹ̀. Kí ni ẹ rò pé a lè gbà lọ́wọ́ DJ Babs gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n mú bọ̀ fún wa?
Ẹni tó bá mú bọ́nà la gbà.
Irọ́, ẹ má jẹ́, kò ní pè wá o.
Yóò pè wá.
Kò ní pè mí. Ẹjẹ́ àgbà lọ́tọ̀ọ̀tọ̀, alákòóbá nìyí.
Yóò pè wá. Ó yá, ó yẹ gbà tí.
DJ Babs J, ẹ kàn kọ́ fún mi lẹ́ẹ̀kan, kẹ́ẹ̀sì fún mi ní gbogbo kan. Ẹ mú fọlọ́ bẹ̀yìn, ẹ mọ́ price, last price mo fẹ́ ta nìyẹn, jálẹ̀ tí mo fẹ́ gbà nìyẹn. Gbígbó kan, kíkọ kan, bisimila. Mo ti àti ẹ ti wà ń bẹ, bisimila.
Kíkọ yẹn kó dàbí àkùkọ Ìjẹ̀bú.
Àkùkọ Ìjẹ̀bú.
Òde ni.
Àkùkọ Ìjẹ̀bú.
Kí gbígbó ẹ̀kọ́ á dàbí gbígbó my two ajá.
Irọ́ yìí tó fẹ́ lọ tí wọ́n jẹ́ wọlé.
Tí wọ́n jẹ́ wọlé.
Ẹ mọ̀ pé ojú rí ó pọ́n ni, torójú rí ọba yẹn dùn.
Àti ajá tó tí ó sọdá ní my two tó kú dẹ́ kọ́kọ́ gbà tó bọ́ lẹ́nu ọkọ̀.
Tó wá fi gbígbó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àbí.
DJ Babs J.
Bàbá.
Ọ̀yà.
Ẹ fún mi ní gbígbó kan, kíkọ kan, gbígbó ajé Ìpàjá.
Tá a gbọ́ nìyẹn.
Gbígbá àgbò náà ṣe ìpagbò, kò sí àìmọ̀kàn ẹnìkan bá irọ́ irọ́.
Kí n kọ́ microphone.
Ẹ mọ̀ pé tí ẹ bá tá a bá ní kẹ́ ẹ kàn, ẹ kàn kan bá nǹkan jẹ́, ṣùgbọ́n ẹ nígbà tá a sọ̀rọ̀ Value Jet, a ní pé iléeṣẹ́ tó ní value ni. Ṣe pé value inú orúkọ iléeṣẹ́ wọn yẹn tó ń padà tó ń rò wọ́n.
Bẹ́ẹ̀ni. Value Jet ò ṣe tó gbé.
Àjíǹgù máa tó jáde.
Ẹni tá ti retí ti pẹ́ ni.
Ẹ ṣe sùúrù díẹ̀. Ìlú ọmọ rí yín sínú tẹ́ ń dójú.
Aláàjì.
Kíkọ kan, gbígbó kan, ọ̀fọlọ́ǹbẹ̀ yìí kẹ́ẹ̀tì tó kí àwọn ará ní tèmi fẹ́ gbà ẹ sáà ní fún wa ní nǹkan tí. Ìyá káàbọ̀.
Ẹ tí ẹ jẹ́ ń kí wọn.
Ẹ alẹ́ kí àwọn ará ilé tèmi fẹ́ gbà táàrọ̀ ó sì tù mí.
Àwọn èèyàn ti ń béèrè ni wọ́n
Àní náà ni ẹ dákun. Ah, mo ti ǹjẹ́ ẹ mọ tó jẹ béèrè gbígbó yẹn? Mo wà lórí bẹ́ẹ̀dì ìjẹta, mo sì ń gbó. Mo á lajú pé à, Olúwa gbógun táwọn tí ń gbógun tì mí o, fi ìjà fún ẹ tí ń bá mi jà. Ah, ah. Mo ní Olúwa ò pè mí mọ́ ni àbí kí ló wá pùn? Bá tó sọ padà nígbà tí tó sọ bá tó ń kọ, máa wá mo fẹ̀mí béèrè Olúwa, ebi wọ́n ló pè mí wáyé tí àwọn nọ́mbà mi náà nìyà.
Olúwa ló pè mí, èmi kọ́ mọ̀ pé.
Èmi wọ́n gbéra mi wáyé tó jẹ́ kí n máa gbó báyìí mi láìkẹ́. Olúwa wa ní kí n má wọrí pé ṣe bọ́rọ̀ gbígbó DJ Babs ni mo rò sùn.
Ẹ fi èdè kó bí Olúwa pé wáyé tó jẹ́ kí n máa gbó
Bẹ́ẹ̀ mo béèrè lọ́wọ́ Ọlọ́run pé Olúwa, àjọ sọ́ba yìí náà pé entertainment level ní gbogbo kíní yẹn wà pé kíní Olúwa wa ní ṣé mi ti gbàgbé ni pé ọ̀rọ̀ gbígbó DJ Babs J òun lèmi rò sùn. Ibẹ̀ mo ti wá rántí pé ẹni ọjẹ́ pọ̀nmọ́ sùn lálẹ́ tó wá dójú oorun tó ní màálù lé òun, ẹni tó lawọ òun ló fẹ́ gbà wọ.
Gbà wọ rẹ̀.
DJ Babs J, ẹ mọ̀ price ẹ kàn jùlẹ̀ fún mi kẹjẹ mọ́ kí n gbà tí ń gbà.
Ẹ lè fàyè bọ̀bọ̀ ní búrẹ́dì tẹ mú bọ̀bọ̀ mi ò gbẹ yẹn. Ọ̀ya bísí láì.
Ọ̀dà.
Ah, Ọlọ́run ṣeun, ògbẹ́ kínní yẹn ti ń gbẹ mí tipẹ́, ògbẹ́ ti gbẹ.
Ó gbẹ́ gbẹ́ tipẹ́tipẹ́. Kò sí wàhálà. Ṣẹ́yìn ni ok, ẹ̀yin náà lè béèrè ẹ̀. Kò sí wàhálà, máa fún yín.
Ah! Wàhálà, inú mi ò dùn inú. Ah, nǹkan bàjẹ́.
Ẹ wọ́n ń pè ẹgbẹ́ kọ́ọ̀lù.
Nǹkan fẹ́ ṣẹlẹ̀ o, kò sì ní dùn mọ́ mi nú, nǹkan fẹ́ ṣẹlẹ̀ o.
Láíláí.
Ah!
Everybody. Ọmọ mi ò lè go for nobody.
Àwọn òkú sọ̀rọ̀.
Láíláí.
DNA is talking.
Ah!
Torí ẹni mo pè, mo tètè pè wọlé.
Wàhálà.
No way.
Ah!
No way. Kò sí oyè kankan tẹ́lẹ̀ fún wọn, wọn ò ní ṣe é.
Wọ́n ti ní no way.
Ah!
So,
Order from above.
Order from above lélẹ̀.
Àwọn èrè tí máa da Nàìjíríà láàmú, báwọn ọ̀gá tiwọn náà ṣe máa ń pè wọ́n rè o. DJ Bass, order from above.
Bàbá, bẹ́ẹ̀ ni.
Láíláí.
Ah!
Ọmọ mi ò lè ṣe é.
Ẹ kúlé mọ́mì.
Ah!
Oh, my darling son.
Ah!
My two sons are there.
Yes.
Ayé bàbá mọ̀jú fi mí ṣe yẹ̀yẹ́.
Àmì mọ̀ sọ̀rọ̀ alájí.
Ah, kì í ṣe yẹ̀yẹ́, wọn ò gbọ́dọ̀ ṣe.
Mi sọ
Ayé bàbá mọ́jú sí mi ni.
Alájí.
Ẹ yẹn dà, ìfẹ́ ni.
Aláàjì.
Alájí.
Mọ́mì yín nífẹ̀ẹ́ ni, mọ́mì yín nífẹ̀ẹ́ ni.
Aláàjì.
Bẹ́ẹ̀ni, ìfẹ́ la ní sí yín.
Ẹ nífẹ̀ẹ́ mi, ẹ nífẹ̀ẹ́ mi kankan, ìfẹ́ wo lẹ ní? Ó dà mọ́.
Ok, ẹ jẹ́ fi yín lẹ̀.
Ah!
Mo lè ti fẹ́ gbó wa.
Nǹkan ṣe mí.
Order from above.
Bó bá jẹ́lúwa ló pè mí.
Ẹ fi wọ́n lẹ̀.
Nǹkan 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 èrò pé kò rò ló wá pè mí o,
Ó bá jẹ́ Olúwa ló Aláàjì, Olúwa kọ́ ló pè é this time around.
Ta ló ló wá pè báyìí?
mi ní parọ́ fún yín.
Ẹ̀yin lẹ pè láyé.
Ẹ̀yin lẹ ń flash ọlọ́run.
Bí mo ṣe wà yẹn, ẹ jẹ́ á gbọ́ ìpolówó ṣó wa ná.
Ẹ̀yin lẹ ń flash ọlọ́run.
Ẹ wá flash Ọlọ́run títí títí.
Ayé gbẹ̀ngbẹ̀ ọ̀rọ̀ wà, ẹ jẹ́ á gbọ́ polówó ṣó wa ná.
Ẹ gbọ́ breaking news. Ẹ wo metro, Ọlọ́run nípa yín fún wa.
Ẹ jẹ́ á gbọ́ polówó ṣó wa ná. Ẹ jẹ́ á gbọ́ polówó.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa gbèrín ayọ̀.
Hey, hey! Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kò rún ọmọ yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹ̀bẹ̀ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ 3 oṣù 10 ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency Ọ̀kanlọ́mọ nìbàdàn, Ògo Ìbàdàn, Bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ 3 oṣù 10 ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúnra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ tìtì tìtì tìtì.
Wèrè la fi ń wo.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní. Iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga DT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood Àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA Compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá.
Bó bá jọ lọ́n ló pè mí.
Ayé gbẹ̀ngbẹ̀.
Alájì.
Ayé gbẹ̀ngbẹ̀.
Alájì.
Aláàjì ló fúláṣí Ọlọ́run.
Ṣe rí ọjọ́ kan, ọjọ́ kan.
Ẹ pẹ̀lẹ́.
Ọjọ́ kan lọ́jọ́ kan, ọjọ́ kan lọ́jọ́ kan.
Ọjọ́ kan ni mọ́mí yín ni wọ́n, ọjọ́ kan wà tí pé.
Mọ́mì wa, ìwé ni mọ́mì yín.
Mọ́mí yín Ọjọ́ kan wọ́n wà gba ilé police station.
wa. Àwọn àríwá táwọn èdè bẹ̀.
Ní ìtẹ́ ń bá lọ yìí.
Ah, lọ́nà wo?
Kí mọ́mí yín máa sọ pé n tó wu ẹ̀mí mi jẹ, tó sì jẹ́ pé ọ wà lọ́wọ́ yín.
Ebi ẹni bọ́lá bá pè yín ni àṣẹ ilẹ̀ ń fúláṣí Ọlọ́run.
Àwọn ló fúláṣí Ọlọ́run.
Ẹ ó ti pè mí, Ọlọ́run náà ti pè mí rí náà, kì í ṣe pé kò pè mí rárá bẹ́ẹ̀ yẹn náà.
Ṣọlọ́run wà.
Sọlọ́run, ah, Ọlọ́run wà ṣé lókè?
Ẹ ní Ọlọ́run wà ní.
Ṣé tèkó?
Ó dà ta.
Ìyẹn kọ́ ọgbọ́gbọ́gbọ́.
Ta lọ́lọ́run?
Ọlọ́run wà ẹ pé jáde.
Ta lọ́lọ́run? Ah, babaláwo.
Àbí ta lọ́lọ́run ló
Irọ́, kì í sùn àlọ́ Ọlọ́run pè mí gangan tèmi àti ẹ̀ sí ẹ ṣe fóònù síwájú, ẹ bá ń kó fóònù yẹn, bá ẹ dojú fóònù délẹ̀ kọ́rọ̀ ilẹ̀ káyé bọ̀ ṣe ẹ ń ṣe Facebook live ni.
Bóyá Ọlọ́run ṣògo.
Bí láìpẹ́ bá wà wọ́wọ́ kí ni owó kankan rẹ̀ ń jáde fóònù ni.
Ọ̀yà, ẹ bá Ẹ mo fẹ́ kẹ́ ẹ concentrate pẹ̀lú ọ̀rọ̀ tá a sọ yìí bí ajé bá sọ.
Kò sí nǹkan kan wájú.
Ẹ mọ yẹn jẹ, Ọlọ́run pè mí bóyá.
Olúwa ló pè mí.
Èmi kọ́ mo pera mi.
Èmi kọ́ mo pera mi. Àṣẹ fúláṣí Ọlọ́run ni.
Àwọn fi by force flash
Ètò wù mí jẹ, tó wù ẹ̀mí mi jẹ, mọ́mí yìí sílẹ̀ gbọ́dọ̀ fún mi.
Ẹ rámàlà ń bẹ̀.
N tó fi mọ̀ pé a níyà nìyẹn.
Ah, mọ́mí yìí ṣe tó dùn mí.
Ẹ̀, wọ́n wá ṣe tó dùn má wà.
Lọ́lí màmá ṣe tó, lọ́lí màmá ṣe tó dùn mí o, wọ́n ṣe tó dùn mí o, wọ́n ṣe tó dùn mí rárá.
Èyí tí wọ́n ṣe ó dùn máa wà o, èyí tí wọ́n ṣe ó dùn máa wà o, èyí tí wọ́n ṣe ó dùn máa wà.
Ẹ wo èyí tá à ń sọ dùn, kí la jẹ, kí la mu, kí la fẹ́ lò? Bẹ́ẹ̀ de lọ́lí màmá kù 29 days.
29.
Ìta àjẹta mu.
20 ṣe é rí pé lánàá la sọ pé ó kò sùn kan gẹ́gẹ́.
Ó kéré sí nọ́mbà wa.
Tàbí wa tó lọ́rọ̀ mi.
Alájì kéré sí nọ́mbà wa.
Alájì.
Mo kéré sí nọ́mbà yìí Ẹ àgbà mi.
Ẹ kéré sí nọ́mbà wa. Alájì kéré sí nọ́mbà wa.
Alájì.
Àbòsí, voice àbòsí lẹ́yìn lò yẹn, ẹ ti lo voice àbòsí, voice àbòsí lẹ́yìn lò.
Alájì.
Ẹ ti lo voice àbòsí.
Ìjọ tá a bá ti ṣe bẹ́ẹ̀ lọ ìmọ̀ sójú ti wà rí.
Sẹ́wọ̀n pé títorí màmá mo wọlé alúà.
Ah, pé kí ni?
Sẹ́wọ̀n pé mi ò wọ ní Ghana o.
Ah, ah, níbo lè àti wọ̀?
Títorí tiwọn mo sọ̀kò àṣetáàní.
Ah. Ṣe rí ẹdúró díje bá mo fọlọ́ ń bẹ̀ yín.
Bàbá.
Ṣe rí, mo sọ fún yín, irọ́ tí a jẹ di ìparí ọdún tí ń bọ̀, àyè bọ̀bọ̀ ti paálẹ̀.
Ẹ má jẹ ẹ̀ sùn.
Ẹ mọ́ wà tó dá yẹn kọ, ẹ mọ́ tó dá mi kún fọlọ́ ń bẹ̀ yín.
No.
Àyè bọ̀bọ̀ fi irọ́ kan lẹ̀ dé pé àní ẹ gbọ́ ní irọ́ tí a jẹ di next year, àyè bọ̀bọ̀ in advance ti wà ńlẹ̀.
Ẹ yẹ sá máa wọ̀rí.
Ayé gbẹ̀ngbẹ̀, ẹ bẹ̀ ìkejì yín pé irọ́ ti wà ńlẹ̀ already, ìyá ni rí wà díje bá.
Alájì. Gbogbo ohun tí a máa jẹ.
Ẹgbẹ́nu sí máìkì, ẹgbẹ́nu sí máìkì.
Mo jẹ gbogbo ohun tá a máa jẹ, tá a máa mu, títorí ti yín mo wọlé alúà títorí màmá, kò yẹ kí n tí ì dé báyìí.
Ah, ah. Torí bẹ́ẹ̀dì lẹ́ fi dé.
Torí bẹ́ẹ̀ dé ní gbogbo preparation.
Bẹ́ẹ̀dì tó kóṣù kan.
Gbogbo preparation yẹn pátápátá làbọ̀ àṣe.
Lọ́lí màmá ṣe ń gbọ́ àwọn ọmọ yín, wọ́n tún ti gbé lọ́dún níbẹ̀ dé yín.
Kò yẹ kémi tí ì dé báyìí. Ó yẹ kí n ṣe máa wò ó bóyá bíi middle of the month àbí.
Àbí bí ọdún tí ń bọ̀ ẹ̀ ṣe débi January.
Èrò wọn ti ṣe birthday tán kí wàá mú.
Ok, ah, ok, ó ti yé mi, ó ti yé mi.
Àmọ́ torí preparation yẹn gangan.
Ìyànà èrì wà o. Ìyànà èrì wà.
Bí mo lè wà yìí, látìgbà tó ti kún oṣù kan gbáko lọ́wọ́ àná, torí mi ti ń laago.
Ah, ó ti ẹ̀dá tí èsì pé sọ pé tọ́lá yìí bọ̀bọ̀ sọ kínní kan, wọ́n ní látàná yẹn báyìí àwọn ò ní jẹun mọ́ kí èkó oṣù kan.
Mi ò sọ pé mi ní jẹ́, mo ní màmá lo liver salt.
Liver salt.
Ok, ẹ máa lò ní ẹ kí ládé ṣe fẹ́ gbé lọ́lí màmá mi ní.
Èmi ti fẹ́ lo kinní tá a máa ń lò yẹn.
Ah, ẹ mọ̀ dàkú lẹ́ǹ tó lórí.
Mo fẹ́ jẹ́ kára mi free.
Kí n kára mi fúyẹ́.
Kí ló mi dùn jọ yẹn, kára tó adijọ́ yẹn wà jẹun tó wù mí.
Alájẹ, ẹ fa gbogbo ẹ̀fọ́, ẹ ṣá ẹ kọ̀ bọ́wọ́ dìgẹ́ báyìí kẹ́ máa wo tọ́lọ̀ fẹ́.
Gbogbo ẹ̀yin fans wa all over the world, ẹ bá wa kí áńgẹ́lì wa kú ìmúrasílẹ̀ birthday wọn.
Yes. Bẹ́ẹ̀ni.
Ẹ kàn máa bá wa kí lọ́lí màmá pé happy birthday in advance.
In
Nǹkan tí ọ̀fà wọn bèjì.
Ọ̀hún méjì kí ni ebe mi mo sọ bẹ́ẹ̀, ṣe ebe àwọn méjì lọ sọ bẹ́ẹ̀ ni?
Ẹ mọ sọ.
Èmi mo sọ bẹ́ẹ̀.
A sọ tiwa níta.
Mo rí kinní kan tó ṣẹlẹ̀ ayé gbẹ̀ngbẹ̀ ibi tí mo lọ, ó jẹ́ kí n mọ iyì nǹkan tí lọ́lí màmá ń ṣe fún wa. Ṣé ẹ̀ ń pa ṣe ìpàdé ráńpẹ́ kan lánàá tá a sọ̀rọ̀ pé àwọn owó kan tá a nídìí kan kìnìún kan.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ṣé ẹrẹ́ tán introduce mi sí tán ní kí n pè pé kó yá wa ní 5 million. Ọba láwọn 5 million, àwọn fi gba 7.5 million. Ó jẹ́ kí n mọ iyì tí lọ́lí màmá ń ṣe fún wa o. Lọ́lí màmá ó dẹ̀ fún wa lówó.
Ẹgbà.
Wọn yá wa o. Ẹni tó yáyè lówó gan tí ò fi èlé sí i.
Wọn fún one condition.
Àṣọ yẹ kí yẹn tó dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ṣé nígbà tá a rò pé gbogbo tá a nílẹ̀ tó kúnlẹ̀ rẹpẹtẹ yàtọ̀ fún support lọ́lí màmá, ààrẹ ẹni ọ̀dà support. Ẹni pé bá a ṣe wá sọ lánàá, ẹni pé wọ́n introduce mi sẹ́nìkan pé kí n pè é pé bóyá ẹni ẹ lè yá wa lówó kan tó bá yá wa 5 million, ọba lóun fi gba 7.5. Mo kọ́kọ́ fi ọkàn ṣàdúrà fún lọ́lí màmá pé ah, ìyá yìí máa ń try fún wa o.
Wọ́n ń ṣe bẹ́ẹ̀.
Because ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ bàbá tí wọ́n gbé lọ sí hospital. Bàbá yẹn lò oṣù kan nínú hospital. Nígbà tí ara bàbá wa yá tán, bí ọ̀rọ̀ lọ́lí màmá àtọ̀rọ̀ àwọn tá a ní kan yá wa lówó bó ṣe jẹ́ nìyẹn. Ẹ máa wo illustration yẹn. Bàbá yẹn ó lóṣù kan lọ́spítù. Ìgbà tára ẹ̀ wá yá after 30 days, wọ́n wá fún ní bill pé wọ́n ní lọ́spítù táwọn ń bí, ìjọba ti kó oògùn fáwọn, oògùn yìí, gbogbo oògùn tó lò ọ̀fẹ́ ni. Wọ́n ní ṣùgbọ́n àwọn máa gba owó oxygen tó lò fún oṣù kan. Kí ni oxygen? Kì í ṣe atẹ́gùn tí tán fi ń sustain ẹ̀ tó fi ń mí.
Atẹ́gùn ni.
Wọ́n wá ṣírò owó oxygen tí yóò san fún oṣù kan yẹn. Owó oxygen wá jẹ́ 7.8 million ní private hospital yẹn.
Alhamdulilayi.
Bàbá yẹn wá ní 7.8 lówó atẹ́gùn tó ń mí sínú tẹ́ fóun tó ń fi mí fóṣù kan. Tọ́lọ́mbà wa fẹ́ gba owó gbogbo atẹ́gùn tán ti mí sí inú kan tó pé 70.
Kó lọ kó gbowó báńkì jáde.
Ibo ni ó ti rí? Wọ́n ní so àṣebọ́lọ̀ ṣe ń fún wa látẹ́gùn tá à ń fa sí mu, àsórí ọ̀fẹ́ ni.
Alihamdulilayi.
Lọ́lí màmá akànrí aláti gbàm látọ̀dọ̀ lọ́lí màmá, wọn ìyá wa lówó débi pé wọ́n tiẹ̀ fi èlé sí.
Alihamdulilayi.
Akànrí pé tí nǹkan bá ti ṣẹlẹ̀ gbàm, aláti ó kẹ́dùn látọ̀dọ̀ lọ́lí màmá.
Alihamdulilayi rabbil alamin.
Ẹ wo wọn kọ́ mi tí mo fi sákù ń bẹ́ o, ọlọ́mọdé àdáràn. Tábà wá ní afẹ́ èèyàn fi èèyàn gba five, ẹnìkan fẹ́ yá yẹn 5 million, wọ́n á fẹ́ fi gba 7.5.
Million.
Ó jẹ́ kí n mọ iyì àti gbogbo nǹkan dáadáa tí lọ́lí màmá ti ṣe fún wa.
Alhamdulilayi.
Ẹ wá bá mi ṣàdúrà kan tó bá wá láti inú ọkàn yín, ẹ kà ṣe fún lọ́lí màmá.
Àdúrà kan.
Ẹyọ kan tó díje bá yẹ mọ́ múra sílẹ̀ o.
Lágbọ́rọ̀.
Ẹ gbọ́dọ̀ ṣàdúrà kan fún lọ́lí màmá.
Àkọ́kọ́.
Because ibi tí mo lọ yẹn, ó jẹ́ kí n mọ̀ pé ah, a ti ń dúpẹ́ lọ́wọ́ wọn tẹ́lẹ̀, mo tún mọ iyì wọn sí pé ah, hey, ẹnìkan ló fẹ́ yá wa ní 5 million tán ní 7.5 láfi gbà wọn àkọ́ mi tí mo fi sákò mẹ́.
Mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ wọn. Àdúrà kẹtẹ wa ní kí n ṣe tí màá ṣe náà ni wípé lágbọ́rọ̀ Ọlọ́run, lágbọ́rọ̀ Ọlọ́run.
Àmín.
Lágbọ́rọ̀ Ọlọ́run.
Àmín.
Ọmọ aráyò ní fi ẹgbàá fún lọ́lí màmá ló ń jẹjẹ.
Bí àṣà díje bá jẹ́ olórí àdúrà lẹ́sẹ̀ yẹ.
Ọmọ aráyò ní fi ẹgbàá fún wọn ló ń jẹjẹ.
Àmín, àmín.
Torí ẹni tó bá ti fẹ́ gbà fún ló ń jẹjẹ, Kò jára ayé mọ́, kò jára ọ̀run mọ́.
Ah, olórí àdúrà lẹ ṣe yẹn.
Lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run, lọ́ọ̀lì màmá matron wa, ọmọ aráyò ní fẹ́ gbà fún ilé oúnjẹ jẹ.
Àmì o, àmì o. Ọmọ ayọ̀ sójojú.
Ọmọ ayọ̀ sójà rán.
Ọmọ ayọ̀ sójojú. Màmá yín pe ẹ̀yin pé kẹ́ ẹ mọ́ gbò fún mi. Ẹ mọ̀ wọ̀ rí. Ó dùn mí nípa lọ fún yín.
Ó máa ń dùn mí gan-an, ó máa ń dùn mí gan-an gan-an gan-an.
Irú ọmọ ìyàwó wa làwọn ilé ètò.
Mo kọrin.
Ẹ ṣàdúrà fún mọ̀mọ́ mọ́. Ẹ wò, mo ti mọ yí wọn tẹ́lẹ̀, mo tún mọ yí wọn sí.
Olórí àdúrà ni ayébọ̀bọ̀ ti ṣe, àmọ́ ẹnu tèmi náà ní gbòfò lágbára Elédùmarè, lágbára Ọlọ́run Ọba, gbogbo ohun tó ń dùn wọ́n nínú tí wọ́n rí báyìí tó ń dùn wọ́n nínú, wọn wà ní rí kò wá ní dìbànújẹ́ fún wọn.
Àmì o.
Àmì Ọlọ́run.
Ah ah.
Lágbára Ọlọ́run. Ṣé mo kéèyàn kàn máa rí nǹkan kó kàn máa dùn wọ́n nínú, kó máa kínú èèyàn máa dùn.
Bẹ́ẹ̀ ni.
Kó wá jẹ́ nǹkan Kó má dìbànújẹ́ fún wọn.
kí nǹkan yẹn dẹ̀ má dìbànújẹ́. Àmì, àmì.
Lágbára Elédùmarè.
Àmì. Àmì. Àmì.
Ibi tó ro kan oore sí àti ibi tí wọn ò ro kan oore sí, lágbára Ọlọ́run, orí màmá wa.
Àmì.
Alájì.
Ẹ má ṣe pé, ẹ má ṣe pé, ẹ dá dúró.
Ohun tó wù mí o, ohun tó wù mí o, Èdùmàrè má ṣàì ṣe fún mi ohun tó wù mí láyé mi.
Ṣé rí tó bí Ẹ tún fẹ́ fi kankan.
Kí kò fi kó kò fi jẹ́ kó fi jẹ́ mẹ́ta.
Ọ yẹ tó fi sí.
Ebi ti forí kọ́ ti orin King Sunny Adé.
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, gbogbo ibi táwọn ọmọ tiwọn náà bá dé, àwọn ọmọ tó tara wọn jáde àtọmọ ọmọ wọn.
Àti gbogbo ọmọ ṣe rí bí lọ́ọ̀lì máa ṣe bọ́ ṣe wà yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ebe yìí kan náà lẹ́jọ́ pé sàn yẹn bí yín ká láàrin ara wa, àní láàrin ara wa alẹ́ yẹn já gbé.
Gbogbo àwa tó jẹ́ wípé ọmọ lọ́lí màmá la jẹ́.
Message tó bá ṣáà ti wọlé, ẹ máa kà jáde.
Ẹ máa kà jáde.
Àti ẹ̀ kò tí ì sí message tó burú jù.
Lágbára Ọlọ́run.
Kò tí ì sí tó burú àti Àti Fadékẹ́mi náà kàn ní pé ah, wọ́n náà gbọ́ tí mo sọ yìí pé wọ́n náà tó kí lọ́lí màmá pé God bless you ma o.
Gbogbo ibikíbi tí wọ́n bá dé.
Bẹ́ẹ̀ni.
Èbò tí àti Fadékẹ́mi fi ránṣẹ́.
Lágbára Ọlọ́run, gbogbo ọmọ wọn, gbogbo àwa ọmọ wọn pátápátá.
Àtàntọ́jọ́ ọmọ gidi àtẹ̀yìn tẹ́ jẹ́ fake ẹ̀yàn.
Àtàwọn tó jẹ́ wípé ó ń dùn wọ́n wípé wọ́n àjọmọ wọn.
Àti fake o. Àti fake o, àtọmọgidi.
Àtọmọ gidi.
Ọmọlọmọ.
Ọmọ ọlọmọ ń jẹ́. Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run.
Ìwálè.
Àánú a máa fọhùn fún wọn ní
Àtẹ̀ tí ń ká lára èwo la wá bá débi àtẹ̀ tí ń ká lára náà.
Ṣókẹ́yìn lára ni.
Tó kẹ́yìn lára ni.
Kò ṣe ní ká mi lára sí yóò bá dùn mọ́ mi ni, ó kè mí lára o.
Gbogbo tó bá wù tí lọ́ọ̀lì màmá kọ́lọ́ba kí kò máa ṣe fún wọn.
Lágbára Ọlọ́run.
Àmì o, àyà à lọ́lí màmá tra.
Olórin Sunny Adé tó ní ohun tó wù mí yó, Èdùmàrè má ṣàì ṣe fún mi ohun tó wù mí láyé mi.
Ẹ̀yin náà imagine, ẹ mọ̀, Ah ah, ìyá yẹn, ah, in fact, ayé gbẹgbẹ kí àwọn ará ilé káàbọ̀, ẹ kí àwọn ará ilé.
Àwa tẹ́ ń retí rèé o, àwa la dé, dídé tá a dé, adé tọ́lá tọ́lá. A kí gbogbo ilé pé ẹ káàárọ̀ o, ẹ káàsán o.
Nta mọ orí ẹṣin náà nù. Nígbà bá fẹ́ sàbòsí náà lámọ́ gbẹgbẹ tọ́lá tọ́lá.
ẹ káalẹ́, a kú àsìkò yìí, a kú bójú ọjọ́ ṣe rí, bó lọ́dẹ yín, bó ní gbogbo ibi tá a wà.
Alẹ́ kí ni? Àsìkò wo bó lójú ọjọ́ ṣe rí tí
A fi àsìkò yìí kí wa pé ẹ ṣeun o, ẹ kú ìfẹ́ tí ẹ ní sí lè ṣe QH Radio.
Màmá kọ message kan ṣùgbọ́n kò dùn mọ́ mi inú, ṣùgbọ́n màá kà fún yín.
Tẹ̀sí gbogbo pátápátá.
Wọ́n ní àwọn twins àwọn, wọ́n ní wọ́n ṣe fake.
Yes.
Màmá ni ẹ sọ.
Ọlọ́run tẹ̀sí pé iná ilẹ̀ kàjáde kì í ṣe pààlà àfikún.
Aláàjì.
Èmi kọ́ mo sọ bọ̀tẹ̀ mi ní choice.
Aláàjì.
Gẹ́gẹ́ ojú kan ni ojú kan ni.
Ṣé mo pé sẹ́rí kò tí ẹ ó ti wá di ó ti bẹ́ mi lára mu, mo dẹ̀ sọ́n kó ti bá yé náà lára mu pé tẹ́ bá sọ pé àwọn fake, àwọn kìíní kan.
Ẹni tí ò like wá dẹ̀yìn lẹ́yìn wa, ẹ̀bẹ̀ lábẹ́.
Kò tí kò ń ṣe kankan lára tiwa.
Ẹ̀bẹ̀ lábẹ́. Ẹ̀ bá ṣàánú àbíyamọ.
Aláàjì.
A kí gbogbo lélẹ̀ kan sí o, a kí ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, aforúkọ náà kí gbogbo ẹ̀yin grandmother wa, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá níbi tí a fẹ́ bá fẹ́ dé nílé ní lẹ́nu iṣẹ́ ni.
Olólùfẹ́ yín kan, olólùfẹ́ yín kan. Irọ́ jẹ̀bi tí ọ̀fẹ́.
Aforúkọ lọ́lí màmá.
Ẹ jẹ̀bi, ẹ jẹ̀bi.
Màmá onínúrere, queen mother, ìyá àbèjì, aforúkọ wọn àfi kí gbogbo wa wípé a kú ọjọ́ ìṣẹ́gun ọjọ́ tòní o.
Inú sì ń bí mi bẹ́ẹ̀ ṣe ń pera yín ìbejì, inú sì ń bí mi.
Ẹ jẹ́ ẹ inú tí wàá wá ń dùn. Onílọ́jọ́ ìṣẹ́gun, ìṣẹ́gun yóò máa bá wa nílé, yóò máa bá wa lóde, yóò máa bá wa lẹ́nu iṣẹ́ wa.
Àmín. Àmín.
Ọlọ́ọ̀bá òkè yóò máa bá wọn ọ̀tá wa jà.
Àmín. Mi sọ̀tà yín lẹ́nu tí bèjì nìkan láfi torí ti tẹ̀ yẹn lọ sọ́dọ̀ mi tẹ̀ yẹn ló kí.
Yóò máa dé bá wọn Ibikíbi tẹ́ bá wà. Ìyẹn síwájú mo yẹn báyìí.
Òṣègbè ni ok.
Mo yẹn kiri ni.
Ṣé bright àbí ẹ̀kan ju kiri?
Mo kàn ní báyìí tó gbọ́dọ̀ ìkọjá ni.
Ọ débi náà, ọlọ́mọdé yóò sórí ibùdó bá ti ṣe pé díẹ̀ náà dọ̀dọ̀ ẹ bá fetí gbọ́ náà.
Adé ọba ti ń dá ti dé lórí ètò yín, ètò wa, ètò current affairs. Lágbọ́rọ̀ Ọlọ́run, gbogbo rògbòdìyàn, gbogbo ìtàjẹ̀sílẹ̀, gbogbo ogun hílàhílo tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, níbikíbi tó bá ti ń ṣẹlẹ̀, gbogbo ogun ajínigbé, agbẹnipa, Olódùmarè, ó dọwọ́ rẹ o. Ọwọ́ agbára rẹ, ọwọ́ ìṣẹ́gun rẹ, bàbá wa ṣẹ́gun àwọn tó bá ń lọ́wọ́ sí gbogbo ogun ajínigbé, agbẹnipa o, gbogbo àwọn tó bá ń jí ọmọ gbé, tó fi ń pa owó tí wọ́n múnú ara wọn dùn. Olódùmarè, bá wa rán ìbànújẹ́ sílẹ̀ ẹnì kọ̀ọ̀kan wọn.
Àmín.
Àdúrà tèmi fẹ́ gbà nù ẹ̀ torí pé àwọn kan wà náà nira, òun làwọn kan fi ń ṣàyẹ̀wò, wọn fi ń lówó, torí aṣáà ń gbọ́ pé àwọn kan ń gbé báàgì sínú ilé tán ń rí báàgì tó fi ń gba Ọlọ́run dọwọ́ rẹ o.
Bẹ́ẹ̀ ni, tó fi gba ransom. Inú wọn sì ń dùn.
Gbogbo àwọn tí wọ́n múnira bá orílẹ̀-èdè Nàìjíríà látàrí ogun ìlà yìí lọ, ìbànújẹ́ yóò mọ kángun sílẹ̀ nìkọ̀ọ̀kan wọn.
Àmín.
Ní tèmi fẹ́ tọrọ nù. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i sórí ètò yín, ètò wa.
Ní tẹ́ fẹ́ tọrọ lọ́wọ́ Ọlọ́run kò jù bẹ́ẹ̀ lọ.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Pé Ọlọ́run bá ń fún ọ lójú. DJ Babjé, ẹ kí àwọn ará ilé kíkì tí yín ti ẹ̀ pọ̀, ọ̀tọ̀ ní pé kú ọjọ́ mẹ́ta, ọ̀tọ̀ ní pé kí ẹ káàbọ̀ sórí ètò.
Bisimilayi, mo ti dé, mo ti dé. Mo kí gbogbo ẹ̀yin èèyàn mẹ̀sọ̀.
Ẹni pé wà lọ́yìí ẹ ti dé wà.
Mo ti dé. Mo kí gbogbo ẹ̀yin èèyàn tó jẹ́ wípé ẹ ti ń pòǹgbẹ DJ Babs láti bí ẹnujọ́ mẹ́ta kan.
Èmi ò mọ̀.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín wípé Ẹ má bínú, ara ń fẹ̀sìn mi náà ni.
Ọmọ èsì yìí o. Bẹ́ẹ̀ ni.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé èmi tí mo lọ náà mo
Ẹ tó wọlé alúà lọmọ irọ́ já.
Irọ́, mo wọlé alúà náà ni.
Ọlọ́run mo dúpẹ́ o.
Ṣebí ilé alúà náà mo
Mo bá máwọn ọ̀tá mi lẹ́yọ kọ̀ọ̀kan wò lọ.
Ọ̀tá wo sọ́tà alẹ́ àbọ̀tà òde?
Gbẹ̀yìn méjèèjì àti tilé àti tòde.
Àbọ̀tà àbẹ̀tẹ̀kùlé.
Ìwọ náà dé ẹ fẹ́ mo ti fi tẹ́ bìlọ́ǹgì sí ni.
Kò yé mi náà bóyá iwájú àbẹ̀yìn.
Abẹ́yìn.
Inú ọ̀tá ọ̀nà sọ́tà ọ̀tá studio Ọ̀tá studio nìkan lẹ́yìn.
Sọ́tà alẹ́ àbọ̀tà òde. Ẹ kò wá sọ́tà studio nínú gbogbo.
Kò wá sọ́tà studio wa.
Kò júnú lé náà lọ, ọ̀tá tí yóò júnú.
Àbọ̀tà wìdí. Mo kí gbogbo ẹ̀yin èèyàn mẹ̀sàn, mo kí gbogbo ẹ̀yin èèyàn tó jẹ́ wípé ìgbà tí mi ò tiẹ̀ sí lé gan, wọ́n ń béèrè wọn ẹ̀ tọ́ à ṣe ń gbúrò DJ Babs o, ó ti pẹ́ tá a ti gbọ́ ohun àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín pé ẹ kú lé o, ẹ ṣe tẹ̀ ń fìfẹ́ wọn o. Mo ti dé padà sí stúdíò, iṣẹ́ dẹ̀ ti bẹ̀rẹ̀ lórí pẹ̀rẹ̀.
Ní pẹrẹu, a kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti wọlé.
A kí gbogbo yín pátápátá.
Mr Seun látàgègè, Agége lọ̀gá wà.
A kí wọn káàbọ̀.
Agége lọ̀gá wà. Mr Seun, ẹ káàbọ̀. Ẹlẹ́gbàá àgbà Mr Ayékòótọ́, Àǹtí Fadékẹ́mi láti UK, Mr Ọpẹ́yẹmí, Alájà Dáúdù.
Ládùúgbò.
Ẹnìkan sọ̀rọ̀ nìṣẹ́.
Ẹni àti Fọlákẹ́mi láti UK.
Ẹ bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Mo dé ládùúgbò mi pé wọ́n káàbọ̀.
Àbọ̀ anyway ṣá, àbọ̀ abálòrọ̀ mi, àbọ̀ wà bá.
Ọ̀rọ̀ mi lè wá dákẹ́ sí Aláàjì gbàdúrà.
Ọ tó dákẹ́ gbà gbogbo kẹ́yìn sọ̀rọ̀. Mo tún rò, mo ní ah, Olúwa.
Ebi ẹ̀ ń kí àwọn tó ń gbé tán ti dé sórí ètò ni.
Mo ní ah Mo ní irọ́ kan tó ti jábọ́ ń bí, ta ló sọ̀rọ̀? Mo fẹ̀mí béèrè lọ́wọ́ Olúwa ni o pé Olúwa, ta ló sọ̀rọ̀ bí?
Tó yẹ pé ilẹ̀ fúláṣí Ọlọ́run.
Olúwa wa sọ fún mi pé àkíní wọn gbójú mbẹ pé kan lára àwọn àyànfẹ́ òun tí mo parọ́ yẹn ni pé màá lókè pé kò sí wàhálà.
Kí máa jẹ lọ.
Tó lẹ́ẹ̀kan sí, akí ìyá ẹgbẹ́ wa, akí matron wa, akí Ginger, akí Angeli.
Akí wọn. Bẹ́ẹ̀ni. Akí wọn, akí wọn. Lórí ìdọ̀bálẹ̀ láti kí.
Akí ah, àfi in fact lọ́lí mama, àmọ́ yìnyín gan o, in fact àmọ́ yìnyín gan o, in fact ó tiẹ̀ kọjá in fact gan. Ayé gbẹ̀ngbẹ̀.
Yes.
Akí ọba obìnrin.
Bẹ́ẹ̀ni.
Akí Arẹmọlẹ́kùn of QH Radio.
Bẹ́ẹ̀ni.
Akí ìyá ẹgbẹ́ wa, akí lọ́lí mama lẹ́ẹ̀kan sí, happy birthday in advance.
In advance, bẹ́ẹ̀ni.
Òun la mọ̀ kì í báwọn èèyàn bá tún ti ń wọlé àjẹ kan máa gbọ́. Ayé gbẹ̀ngbẹ̀, former governor Ekiti State, ó tú àṣírí kan jáde nípa àwọn ajínigbé ìpínlẹ̀ Ọ̀yọ́. Àṣírí tó wá tú yẹn, DJ Babjé, mo fẹ́ kí ẹ máa fi ọkàn bá kíní yẹn bọ̀. Àṣírí tó tú yẹn, ó jẹ́ nǹkan tí ó lágbára, ó dẹ̀ jẹ́ nǹkan tó jẹ́ pé kò ń ṣe nǹkan téèyàn gbọ́dọ̀ dákẹ́ láì ṣe pé èèyàn máa sọ fáwọn èèyàn, torí pé a lè sọ pé olóṣèlú ni wọ́n, kò jẹ́ pé gbẹ́nu ẹ sọ̀hún, a lè sọ pé olóṣèlú ni wọ́n, kó jẹ́ pé ọ̀rọ̀ lọ kọ́rọ̀ lọ bá bòmí yọ. A lè sọ pé kò sọ̀rọ̀ ń bẹ̀, kó jẹ́ pé ọ̀rọ̀ máa padà wà ń bẹ̀. Former governor Ekiti State, Ayọ̀ Fáyọ̀ṣe, Ó tú àṣírí ńlá kan jáde nípa àwọn ajínigbé ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó ní bóun ṣe wà yìí, ó lóun ti wo sàkún ibi tí ọ̀rọ̀ ìjínigbé yẹn dé dúró ń sìn. Ó lóun rí i pé ó dàbí pé àfàìmọ̀ kó má jẹ́ pé Ṣèyí Mákindé gangan ló rán àwọn ajínigbé yẹn ipe kan gbé àwọn èèyàn pamọ́. Ó ní ẹ jẹ́ ń sọ bó ṣe sọ dáadáa kó lè yé yín. Ọlọ́run ló wá mọ tí Fáyọ̀ṣe rí tó ṣe fi irú ẹ̀sùn yẹn kan Ṣèyí Mákindé. Ó ní bó ṣe rí ọ̀rọ̀ yẹn, òun rí wípé ó lóun rí pé àfàìmọ̀ kó má jẹ́ pé Ṣèyí Mákindé, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ gangan, ó lóun rí pé àfàìmọ̀ kó má jẹ́ pé Ṣèyí Mákindé gan ló rán àwọn ajínigbé ní iṣẹ́ yẹn pé kán lọ jí àwọn ọmọ yẹn gbé pamọ́. Bó ṣe wá rèé látinú ìròyìn bí ó ṣe sọ, ó lè jẹ́ ìjọba Ṣèyí Mákindé gan-an ló ṣe agbátẹrù ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́ àtàwọn olùkọ́ ìyẹn ní Ògbómọ̀ṣọ́ láti lè ba orúkọ Tinubu jẹ́. Bí Fáyọ̀ṣe bó ṣe sọ̀rọ̀ yẹn nìyẹn. Ìròyìn náà sọ̀rọ̀ ilẹ̀ dẹ́kun. Ó ní ẹnìkan tó ti fìgbà kan jẹ́ gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́, nípínlẹ̀ Èkìtì, Ayọ̀ Fáyọ̀ṣe, ó ní ó ti bẹ́ ọ̀rọ̀ kan síta o. Wọ́n ní Fáyọ̀ṣe sọ pé bóun ṣe wo ọ̀rọ̀ yìí, ó ṣeé ṣe kó jẹ́ wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tó jẹ́ ti Ṣèyí Mákindé gan ló ṣe agbátẹrù ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ eléyìí tó ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́. Fáyọ̀ṣe tí ó sọ̀rọ̀ yìí nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tí ó ṣe lórí iléeṣẹ́ tẹlifíṣàn kan tí èsì pé bóyá ó sọ ní kọ̀rọ̀, orí Channel TV gan ló ti sọ. Fáyọ̀ṣe ní bó ṣe wo ọ̀rọ̀ yẹn, ó lóun wò pọ́ fẹ́ dàbí pé ìjọba Ṣèyí Mákindé fúnra ẹ̀ gan lòun rí pé bóyá ó sponsor àwọn ajínigbé yẹn pé kán lọ ṣiṣẹ́ burúkú yẹn. Ó lóun dẹ̀ mọ̀ pé kò sí reason méjì tó fi ṣe ju pé bóyá ó fẹ́ fi ba ìjọba Tinubu lórúkọ jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ wá rò pé bàbá ń jà bí ìkàkùkọ, ṣé Ṣèyí Mákindé lè máa ronú ìṣubú Tinubu ni àbí báwo? Làwọn tọ́jú wá gì wá ní ibẹ̀ mọ̀ pé anytime tí Ṣèyí Mákindé bá ń sọ̀rọ̀, ó máa ń sọ̀kò ọ̀rọ̀ sí Tinubu ni pé kò gba ti Tinubu. Ọlọ́run nìkan ló mọ nǹkan tí ó dá wọn pọ̀. Lédè kan, Fáyọ̀ṣe ọ̀rọ̀ tó sọ nìyẹn, ó sọ ilẹ̀ dẹ̀kún. Ó níjọba Ṣèyí Mákindé lòún rí gẹ́gẹ́ bíi pé ẹni tó ṣagbátẹrù kìíní yẹn. Àwọn èèyàn bí wọ́n lọ́rọ̀ yìí ò wá pọ̀ jù, ṣùgbọ́n ṣe é mọ̀ pé lásìkò ìgbà kan Fáyọ̀ṣe náà ló kọ́kọ́ lọ tú àṣírí kan jáde tó lọ sọ pé owó tí Tinubu fún Mákindé ipe kó fi tún àwọn ilé tí bọ́ǹbù bàjẹ́. Ìgbà tán wá ọ̀rọ̀ yẹn lọ tí wọ́n wà bọ̀, wọ́n padà rí pé lóòótọ́ Ṣèyí Mákindé ò tí ì náwó yẹn sí ibi tán ni kò ná sí. Wọ́n ní Fáyọ̀ṣe sọ̀rọ̀ náà níbi ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe iléeṣẹ́ tẹlifíṣàn Channels ní alẹ́ àná tó jẹ́ ọjọ́ Monday. Ó sọ pé ìjọba gómìnà Ṣèyí Mákindé ló ṣeé ṣe. Ó ní Mákindé ó ló lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ láti jẹ́ pé kó lè bá fi ba ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórúkọ jẹ́. Ìṣẹ̀lẹ̀ ìjínigbé náà ó ti di nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń sọ nípa rẹ̀ káàkiri orí ìtàkùn ayélujára. Ṣe ìpáwà náà sọ bẹ́ẹ̀ mẹ́rin lẹ́ẹ̀kan, ó ti di one in town. Ní òpin ọ̀sẹ̀ tó kọjá, òun ni ààrẹ Tinubu ló rán ìgbìmọ̀ ẹlẹ́nu márùn-ún lọ sí Ahoro Ẹ̀sìn Èlé àti Yáwọ̀tẹ̀ ní Ògbómọ̀ṣọ́ níbi tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé. Ìgbìmọ̀ náà wọ́n ṣèlérí wípé àwọn ẹ̀ṣọ́ elétò ààbò yóò rí pé àwọn akẹ́kọ̀ọ́ náà àtàwọn olùkọ́ wọ́n jáde ní àlàáfíà. Ọ̀rọ̀ tí gómìnà Fáyọ̀ṣe, ìyẹn former governor Èkìtì State, ọ̀rọ̀ tí Fáyọ̀ṣe tó sọ nìyẹn. Ó ní ìjínigbé yẹn, ó lóun rí i pé ó dàbí pé Ṣèyí Mákindé ló máa rán wọn láti ṣiṣẹ́ yẹn. Ó ní nǹkan méjì tó dẹ̀ fi ṣe kò sí bí ó jẹ́ pé ó lè ṣe láti fi bà Tinubu lórúkọ jẹ́. Àwọn èèyàn gbọ́rọ̀ yẹn, wọ́n káwọ́ gbéra ni pé ọ̀rọ̀ yìí àbọ̀rọ̀ mi, kí ló wáá fa nǹkan tí Fáyọ̀ṣe sọ yìí? Àmọ́ ṣá, ayé gbẹ̀ngbẹ̀ bá a ṣe gbọ́ nìyẹn. Ẹ jẹ́ á mú ọ̀rọ̀ yìí látàpá ọ̀dọ̀ yìí. Ǹjẹ́ irú nǹkan bẹ́ẹ̀, ṣé Ṣèyí Mákindé wa lè torí pé òun àti òun ò nífẹ̀ẹ́ Tinubu kó wá ronú pé kíjọba ẹ̀ ò bàjẹ́? That is number one. Ṣó wàá lè sọ pé torí pé òun ò nífẹ̀ẹ́ Tinubu, Ṣé Ṣèyí Mákindé wà lè nìkan lọ jẹ́ àwọn èèyàn kó wá nìkan máa dú wọn lọ́rùn, kan máa nà wọ́n pa, kan máa fi òkúta so wọ́n lókun lọ́rùn pa mọ́lẹ̀, kó wá di ẹni bá láyà kó wá wọ àlùbalẹ̀ láòlù? Ṣó lè possible ṣá? Ẹ jẹ́ àmú látọ̀dọ̀ yín.
Ẹ ṣeun, Aláàjì. Nǹkan aláwọ̀ kan tí mo kọ́ fẹ́ sọ ni wípé ẹ má jà gbàgbé wípé olóṣèlú ni gbogbo wọn o.
Ṣé àti Fáyọ̀ṣe?
Àti Ayọ̀ Fáyọ̀ṣe, Ṣèyí Mákindé, gbogbo wọn pátápátá olóṣèlú ni wọn o. Àwọn Yorùbá ló dẹ̀ mọ́ sọ wípé olè ló mẹ́sì olè tọ̀.
Lórí àpáta.
Bẹ́ẹ̀ ni.
Torí pé torí àpáta yẹn máa ń yàtọ̀.
Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní Katsina àbí ọjọ́ 2 mẹ́ta sẹ́yìn, ara àwọn ọ̀kadà tí àwọn bandits máa ń lò, ṣé bí wọ́n bá nílé ẹnìkan tó jẹ́ bí ẹ bóyá PA to the government, mo kà níbi ìjẹta. Àwọn olóṣèlú ò ṣe gbàgbọ́ o. Kò sí nǹkan, kò sí ní tí wọn ò lè ṣe láti dé orí ipò tí wọ́n wà. Ọ̀rọ̀ tí former governor Ekiti State sọ,
Ìyẹn Fáyọ̀ṣe.
lọ́dọ̀ tèmi, èmi ò lè kó dànù, torí pé tó bá jẹ́ pé apá bí náà ni wọ́n ti máa gbà tó àṣírí ara wọn.
Ok, bó ṣe tútù owó náà jẹ́ òní.
Ká máa tó àṣírí ara wọn. Tó bá jẹ́ pé ordinary person ló sọ.
Àbámọ̀ nǹkan tá a bá sọ.
Nínú kìí tiẹ̀ ṣàwà, gómìnà Ṣèyí Mákindé, wọ́n ti ọ̀dà pé kí wọ́n gbé ẹni tó sọ̀rọ̀ bàtàbàtà báyẹn sí gómìnà.
Ah, ok. Ah, òótọ́ ni. Òótọ́ ni, òótọ́ ni.
Ṣùgbọ́n ẹ jẹ́ ká wo nǹkan tí wọ́n máa display lára ara wọn. Bóyá gómìnà Ṣèyí Mákindé, wọ́n á ní ká lọ gbé former governor Ayọ̀ Fáyọ̀ṣe ni o.
Àbí wọn ó dẹ̀ mọ tó ń rẹ́rìn síra wọn.
Ọ̀rọ̀ tí Ayọ̀ Fáyọ̀ṣe dẹ̀ sọ, tó bá jẹ́ ordinary person ló sọ, àní gbọ́. Tó bá jẹ́ ordinary, tó bá jẹ́ ẹja ká sọ pé Very Dark Man ló sọ, àní gbọ́, àní kàkún.
Ẹni tó ṣe tí ò tó bẹ́ẹ̀, ẹ̀rí tán ti lọ gbé, tán ti lọ àrẹ́jì pé tó bá ti ń dé airport kan gbé.
Bẹ́ẹ̀ ká lọ gbé. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí Ayọ̀ Fáyọ̀ṣe sọ yìí, àwọn yẹn follow ọ̀rọ̀ yẹn up. Ibi tí Ayọ̀ Fáyọ̀ṣe dẹ̀ ti sọ, orí Ojú gbangba táyé ní Channel TV.
ojú gbangba táyé ni.
Alhaji, tí a bá wo ìgbésẹ̀ gan tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ń gbé láti ìgbà tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀, ó tó kí former governor Èkìtì State kó sọ jù bẹ́ẹ̀ lọ. Tá a bá wo gbogbo tó tí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Ògbómọ̀ṣọ́ láàrin àwa méjèèjì, tá a bá bira wa, ṣé governor Ṣèyí Mákindé, ṣé wọ́n fi hàn pé tààrà ọmọ wà lára wọn?
Àwọn dẹ̀ wà láwọn ń try possible best àwọn.
Ẹ àwọn sọ ni ìyí táwa ń rí làwa ń sọ. Ṣé wọ́n fi hàn pé ìtara ọmọ gan wà lára wọn? Ṣé bí ní wọ́n ti ní office of the wife, governor's wife, ṣé bí wọ́n ní? Ǹjẹ́ a gbọ́ pé ìyàwó gómìnà kan tiẹ̀ sọ kankan pa nǹkan tó ṣẹlẹ̀ nípa àwọn ọmọ tí wọ́n jí gbé? Alájà, àtijọ́ tí wọ́n ti jí láti ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́, ìjọ wo ni gómìnà ṣe lọ síbẹ̀? Ẹ jẹ́ ká bira wa léèrè wò.
A ti sọ rí pé ìnira ìṣẹ́jú kan bí ọdún kan ló máa ń rí.
Torí
Ẹ wojọ́ gómìnà ti lọ dìsín, àwọn ọmọ yẹn tó wà ń bẹ̀.
Ẹ wo ìlú yẹn, wọ́n fẹ́ bọ́kọ̀, ṣe bí wọ́n ń lọ síbẹ̀, wọ́n kàǹpé, wọ́n rí bòòmù jáde kó lu yẹn. Àtijọ́ tí ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, ìjọ wo ni gómìnà lọ síbẹ̀? Ìbáná là ń ṣètò tí mo sọ ní ọ̀rọ̀ mi wípé ìjà morúkọ tí àwọn òbí àwọn ọmọ yẹn ó wà báyìí, àwọn ọmọ tí wọ́n wà nínú igbó. Àwọn news wọn release láàárọ̀, ìkan lára àwọn ọmọ yẹn, ìkan lára àwọn ìyá ọmọ yẹn, ó sọ̀rọ̀ jáde láàárọ̀ pẹ̀lú ẹkún lójú ni.
Ah.
Pé òun rántijọ́ tó òun mú ọmọ lọ school láì mọ̀ pé òun ò ní rí ọmọ òun mọ́. Pé news ká wọn lára pé àwọn ajínigbé ti jáwọ́ school, wọn ti jí àwọn ọmọ gbé, ọmọ tiẹ̀ náà sì wà ń bẹ́ẹ̀. Àìmọye àwọn òbí bẹ́ẹ̀ ló sun ẹkún níjọ́ tí federal government rán àwọn èèyàn lọ síbẹ̀, ìyẹn ní ìjẹta òde yìí, pé kí wọ́n lọ ṣàbẹ̀wò ńbẹ̀.
Láti ìjẹta yẹn náà wọ́n sì tún wà, wọ́n tún wà ń bẹ̀
Ètò bá fi jẹ́ pé ìjọba àpapọ̀, nǹkan ṣẹlẹ̀ nínú Nàìjíríà, kì í ṣe pé ó ṣẹlẹ̀ tán ni wọ́n gbọ́ lọ́jọ́ kẹta o. Bóyá ṣẹlẹ̀ tán náà ni news ti circulate, wọn àti rí nǹkan kan ṣe títí tí dì sí.
3 weeks ti pé.
A jẹ́ wípé àwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti fail wa. Ọ̀rọ̀ tí former governor Èkìtì State sọ wípé ó dà pé Gómìnà Ṣèyí Mákindé máa ń pẹ́ olóṣèlú láwọn méjèèjì mo ṣe sọ. Tó bá jẹ́ pé Gómìnà Ṣèyí Mákindé máa ń pẹ́ o, ìbá wọn náà bímọ, ìbá wọn náà bímọ, torí àwọn ọmọ ọlọ́mọ nínú òtútù, nínú ẹ̀fọn, nínú èèrà, nínú igbó ni wọ́n wà tí wọ́n ń sùn, tí wọ́n ń jí láì wẹ̀, láì ṣe kankan. Torí mi lè sọ pé wọ́n sùn, wọ́n jí, wọ́n ń jẹun ẹgbẹ́ mi ò fóúnjẹ kún un. Alájí wa dàbí pé ìsìn pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, ibẹ̀ ló ti yẹ kí àwa ọ̀dọ́ ká ti rise up, ká ti mọ̀ wípé àwọn olóṣèlú ò nífẹ̀ẹ́ ará ìlú, ipò tí wọ́n ń lé ló jẹ wọ́n lógún. Torí pé táwọn olóṣèlú bá nífẹ̀ẹ́ ará ìlú, irú ìsinmi ìlú yẹ ká ti máa rí, ká ti máa mọ̀. Mo ṣe bèrè ìbéèrè pé nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, ìjọ wo ni Gómìnà Ṣèyí Mákindé tó lọ sÓgbómọ̀ṣọ́? Bí ìṣẹ̀lẹ̀ ṣe ṣẹlẹ̀ ló yẹ kí gómìnà lọ síbẹ̀, torí under Ọ̀yọ́ State ni. Ìjọ wo ni gómìnà ṣe lọ síbẹ̀? Ṣé bínú governor's office ni gómìnà ti ń ṣe meeting, wọ́n ti ń deliver gbogbo táwọn sọ, gómìnà lọ síbẹ̀? Ọ̀sẹ̀ kẹta nìyí. Nínú Arise News láàárọ̀, Alhaji, wọ́n deliberate níbẹ̀ wípé ní regime former president Goodluck Jonathan, wípé ìgbà tó fẹ́ parí term ẹ̀, ìgbà yẹn ni wọ́n jí àwọn ọmọ Chibok gbé. Títí dìsìn, ariwo "bring them back" là ń kọ, ààrí wọn o.
Ah, àwọn ọmọ yìí náà dẹ̀ pọ̀ ń gbà ẹ̀.
Ààrí wọn o. Kẹrẹkẹrẹ ọjọ́ lọ, ìjọba bíi mẹ́ta mọ̀ ti gorí ẹ̀. Ìjọba President Bola Ahmed Tinubu, àwọn náà ń parí first term office, wọ́n jí àwọn ọmọ kó. A tún ti bẹ̀rẹ̀ "bring our children back". Ìjẹ́ ṣé báwọn ìjọba ó ṣe máa fi wá ta káìtì nítorí àwọn tó ń ṣiṣẹ́ yẹn, àlẹ́ níjọba ò mọ̀ sí, àbáwọn tó ń ṣiṣẹ́ yẹn wọ́n sún mọ́jọba, wọ́n ń fi ẹ̀mí àwọn ará ìlú ta káìtì. Ebá àwọn olóṣèlú ebi wọn lọ́mọ wọn lẹ́bí. Ọmọ olóṣù mélòó láti gbọ́ pé wọ́n gbé látìgbà tí ọ̀rọ̀ ajínigbé ti ń ṣẹlẹ̀ látàyè former president Olúṣẹ́gun Ọbásanjọ́? Ọmọ gómìnà mélòó ni wọ́n ti gbé rí? Ọmọ ìyàwó gómìnà mélòó náà gbé rí? Gómìnà mélòó gánà gbé rí? Títí di òní tá à ń sọ èkó ṣẹlẹ̀. Ṣùgbọ́n àwọn aláìní, àwọn tó ń jáde tó ń dìbò fáwọn olóṣèlú náà ni wọ́n ń fara ní. Ìjọ tí ṣẹlẹ̀ ṣẹlẹ̀ tá a gbé tó jáde, mo ní Alájí, ohun tá a padà gbọ́ ni wípé àwọn ìjọba ń ṣètò lórí ẹ̀. Àwọn ìjọba ń ṣètò lórí ẹ̀ ni wọ́n sọ láyé Chibok.
Tá à ń gbọ́ náà nìyẹn.
Àwọn ìjọba ń ṣètò lórí ẹ̀ la gbọ́ láyé Chibok. Wọn látún ti bẹ̀rẹ̀ báyìí. Àwọn ìjọba ń ṣètò lórí ẹ̀ náà ni. Ó wá ń dùn mí fáwọn blogger tí wọ́n ń gbé news tí wọ́n sì mẹ́jáde lánàá wípé ẹ lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ti ń dú àwọn ọmọ yẹn, wọ́n ti ń pa wọn. Ẹ̀yin blogger tẹ́ ẹ̀ ń gbé kẹ́mbà ẹ̀ jáde, ṣé kẹ́ ẹ fi ní page ni? Ṣé kẹ́ ẹ fi ní followers ni? Ẹ̀ tó bá jẹ́ pé ẹ̀ ń gbèrú news báyìí jáde tí ẹ̀ sì mọ́ ẹ̀ sì sí ń bẹ̀, ẹ̀ mọ̀ ẹ́ pé tó ń dákún ṣòro àwọn tó lọ́mọ àti àwọn abiyamọ ni. Ẹ̀yin nu Ọlọ́run nu. Ẹ̀yin blogger tẹ́ ẹ̀ ń gbé fake news jáde pé àwọn ọmọ yẹn o, wọ́n tún ti ń pa wọ́n báyìí o, ìyẹn lánàá, ẹ̀yin nu Ọlọ́run nu. Torí pé ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà kì í ṣe ohun tó dùn mọ́ ni pẹ̀lú situation tá a wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Former governor Èkìtì State Ayọ̀ Fáyọ̀ṣe, tí àwọn náà ń sọ wípé governor Ṣèyí Mákindé mọ̀ sí ohun tó ń ṣẹlẹ̀ lọ́yọ̀ State. Ká má jà gbàgbé wípé bí bọ́n ṣe ń jínigbé lọ́yọ̀ State tó ń ṣẹlẹ̀, bẹ́ẹ̀ náà ló ń ṣẹlẹ̀ lẹ́kìtì State. Wọ́n ń jínigbé ń bẹ̀. Kí lẹ ṣe sí tèkìtì State bẹ́ẹ̀ ṣe jẹ́ former governor? Ṣé àwọn olóṣèlú wọ́n fẹ́ máa fi àwọn aráàlú, wọ́n fẹ́ máa fẹ̀mí aráàlú ta káìtì ni? Tí ẹ̀yin bá mọ̀ pé lóòótọ́ àti lódodo gómìnà Ṣèyí Mákindé máa ń pẹ́ ẹ fún wa ní ìrí, ẹ fún wa ní sọ̀sẹ̀ jẹ́ àmọ́ káwọn tí yóò jáde ó jáde.
Àwọn olóṣèlú pátápátá, bí mo ṣe máa ń sọ tẹ́lẹ̀ náà máa sọ, gbogbo wọn ni wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Bóyá àwọn cabal ló wá ń jiyàn gbé ní o, bóyá àwọn olóṣèlú náà ní o, ṣùgbọ́n àwọn olóṣèlú mọ̀ sí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá di pé system Nàìjíríà wá change, pé olóko ò lè lọ sóko mọ́, olódò ò lè lọ sódò mọ́. Ibi táwọn ẹ̀ ti ń rìnrìn alẹ́, tó fi ń ṣe nǹkan òwò, tó fi ń ṣe nǹkan òwò wọn, tó fi ń wá owó, tó fi lọ ń ṣiṣẹ́, iṣẹ́ alẹ́ ò ṣeé ṣe mọ́, ìrìn alẹ́ ò ṣeé rìn mọ́.
Ẹ̀rí pé sọ̀rọ̀ yẹn lánàá náà.
Ìrìn ọ̀sán go ò ṣeé rìn, ká tó wá sọ rìn alẹ́. Ibọ̀sán náà lọ jẹ́ àwọn ọmọ kó.
Àbí lásìkò tó wà léèwé Tó wà léèwé wọn.
Ìṣàṣòro. Ọ̀sán ni wọ́n lọ jí àwọn ọmọ ọlọ́mọ kó. Bẹ́ẹ̀ àdé mo mọ́ sọ á sọ pé olè ló mẹ́sàn, olè tọ́. Àwọn ajínigbé wọn lè dédé ya wọnú ìlú táwọn kan ò bá mọ̀ sí i.
Wọ́n á tún níbi kú ilé òpa ni tó dé ó lè pa ni.
Àwọn tó já àwọn ọmọ yìí gbé, wọn lè dédé bẹ́ wọnú school yẹn, nítorí pé alákọ̀ọ́kọ́, ṣé mọ̀ bóyá àwọn tó ń ṣọ́ school wà ń bẹ̀, ṣé mọ̀ bóyá àwọn military wà ń bẹ̀, ṣùgbọ́n àwọn kan náà ló fún wọn ní information tó fi wọnú school. Wọn ṣáà lè fi ìṣẹ́jú kan já àwọn ọmọ gbé kan sì máa sá lọ. Wọn lè fi ìṣẹ́jú kan kó àwọn ọmọ kan sì máa sá lọ. Àwọn kan ni wọ́n ṣagbátẹrù ẹ̀ nínú ìlú yẹn. Àwọn wo ni wọ́n ń gbàbọ̀dé fún wa?
Ó máa ṣe o.
Àwọn kan náà ni wọ́n máa wà mẹ́tọ́ máa gbàbọ̀dé láti gba ransom. Àwọn kan náà ni wọ́n gbàbọ̀dé, torí àwọn Haúsá ò lè dédé wọnú ìlú nílẹ̀ Yorùbá tí wọn ò mọ níwájú, tí wọn ò mọ ilẹ̀ ẹ̀yìn. Wọ́n dẹ̀ wọnú school lọ́sàn-án, wọ́n dẹ̀ kó àwọn ọmọ. Tíṣà tó tó escape, tó tó ń sá lọ, wọ́n tún yìnbọn pa. Wọ́n yìnbọn pa ẹ̀ń tó tún mú lọ́nà tó tún jí gbé. Wọ́n tún ní kó sọ̀rọ̀ jáde nínú fídíò, wọ́n dẹ̀ dùn lọ́rùn nínú fídíò. Bẹ́ẹ̀ àsìlá níjọba àtijọba àpapọ̀ tí wọ́n ń rúlu wa lọ báyìí o, àtàwọn gómìnà ìpínlẹ̀ o, àtàwọn opposition leaders o, èmi ò support ẹnìkankan pé kò sí níbẹ̀. Gbogbo wọn ni wọ́n mọ̀ nípa ẹ̀. Àwọn Ọ̀ṣun State Nigerian Union of Teachers, Ọ̀ṣun State chapter, àwọn náà ti jáde, wọ́n ti bẹ̀rẹ̀ ìwọ́de látàrí tó ṣẹlẹ̀ ní Ògbómọ̀ṣọ́. Àwọn náà ti bẹ̀rẹ̀ ìwọ́de látàrí ohun tó ṣẹlẹ̀ ní Ògbómọ̀ṣọ́. Ǹjẹ́ gbogbo ìwọ́de tó bẹ̀rẹ̀ lánàá àti tòní, àwọn olóṣèlú mélòó ló jáde láti ṣe ìwọ́de wípé ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ara ni àwọn èèyàn? Àwọn olóṣèlú mélòó la rí níbẹ̀? Àárí olóṣèlú kankan, àárí olóṣèlú kankan kó bá wọn jáde níbi ìwọ́de tí wọ́n ń ṣe láti àná àti tòní. Bẹ́ẹ̀ gbogbo wa la kúkú ń rí i. Ṣùgbọ́n tó bá dé ìgbà campaign, gba rally, inú ìlú tí wọ́n lè wá láti wá fi ẹ̀hónú hàn pé wọ́n já wọn ọmọ gbé, inú ìlú yẹn náà ni wọ́n á tún lọ ṣe rally o, táwọn ọ̀dọ́ tá a máa padà tẹ̀lé wọn. Torí mo sọ lánàá náà, màá dẹ̀ tún sọ lónìí, ìlú Ìbàdàn tí wọ́n ti ṣe ìwọ́de tó ti fẹ̀hónú hàn látara àwọn ọmọ tí wọ́n jí gbé, táwọn ará àwọn olóṣèlú kankan ń bẹ̀. Ìlú Ìbàdàn ni wọ́n lọ bí ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn o, tí wọ́n lọ ṣe opposition summit tí gbogbo àwọn political leaders wà ń bẹ̀. Ṣùgbọ́n ìlú rẹ̀ same Ọ̀yọ́ State, wọ́n ti jí àwọn ọmọ gbé, wọ́n ti fi ọ̀bẹ dúyàn lọ́rùn, táwọn èèyàn jáde fún peaceful demonstration, àrà àwọn olóṣèlú kankan kan jáde o. Ibẹ̀ lèmi ti rí lọ́dọ̀ tèmi wípé gbogbo àwọn olóṣèlú pátá pátá ni wọ́n mọ̀ sí nǹkan tó ń ṣẹlẹ̀. Nígbà táwọn opposition party náà bá tún jáde sọ wípé tí ẹ bá dìbò fún ọ̀tá bá wọlé, insecurity gbogbo ẹ̀ ló máa dẹ́kun, kò ní sí mọ́. Ǹjẹ́ báwo la ṣe fẹ́ mọ̀ bóyá wọ́n máa dẹ́kun ẹ̀? Nítorí pé látàyè former president Ọbásanjọ́ ló ti ń ṣẹlẹ̀ títí di àkókò yìí. Nínú past recent news tó jáde, former governor Olúṣẹ́gun Ọbásanjọ́, wọ́n sọ pé àwọn ń negotiate pẹ̀lú Gumi. That was then. Pẹ̀lú Gumi, the same Gumi yẹn náà ló ń sọ títí dòní wípé ẹ má jẹ́ káwọn American military wọlé o. The same Gumi ló lọ negotiate pẹ̀lú àwọn terrorist yìí lórílẹ̀‐èdè Nàìjíríà.
Kí ló stop àwọn federal government láti call for Gumi's arrest? Adẹ wọ́n dẹ̀ ń wo Gumi ní Nàìjíríà, ó dẹ̀ ń operate, ó dẹ̀ ń sọ fún Nigerian government ká má arrest àwọn people yìí o, that they've come to stay. Ó yẹ kíjọba máa negotiate pẹ̀lú terrorist ni, kíjọba máa negotiate pẹ̀lú kidnappers. Kí ni Gumi ní pẹ̀lú federal government tí wọ́n lè call for arrest Gumi? This same Gumi ni wọ́n invest Ìbàdàn some years, bóyá ọdún tó kọjá lọ ni. Kí wàá la wá ń sọ? Kí wàá la wá ń sọ lórílẹ̀‐èdè Nàìjíríà? Tábàlẹ́yìn eléyìí ò dá, eléyìí ló dà, kò sí ètò dánú àwọn olóṣèlú. They are all the same lọ́dọ̀ tèmi, opinion tèmi mò ń sọ. Torí gbà tí ṣòro dé, táwọn èèyàn ń jáde, ààrò olóṣèlú kankan kú jáde, ṣùgbọ́n a máa rí wọn ní political rally wọn, a máa rí wọn lórí platforms, wọn a máa sọ̀rọ̀ pé táwọn bá débẹ̀, àwọn máa tún Nàìjíríà ṣe. Nígbà táwọn tó máa dìbò fún yín tí wọ́n ń jáde, tí wọ́n ń jáde fún peaceful demonstration, kí ló dé táwọn olóṣèlú ò jáde? Ìjọ tó kidnap àwọn ọmọ táwọn ọmọ kú, gómìnà lọ síbẹ̀ lọ́jọ́ yẹn, gómìnà lọ síbẹ̀ lọ́jọ́ kejì. Government office ni gómìnà ti ń deliver news jáde. Ṣé governor's office ni wọ́n ti dìbò fún gómìnà ni? Ebo orí títì, orí field náà ti ń dìbò. Àwọn tó sì nífẹ̀ẹ́ gómìnà ló ń dìbò ń bẹ. Àdẹ̀rí gómìnà kò jáde. Gbogbo alárí ọkọ school principal yẹn bó ṣe ń sun ẹkún, gómìnà wa ló ń console ẹ̀. Ṣé console yẹn la fẹ́ jẹ? Is that what we want? Tó bá jẹ́ pé ọmọ gómìnà ni wọ́n fọ̀bẹ dún lọ́rùn, ṣé bí gómìnà ṣe jókòó nìyẹn? Tó bá jẹ́ pé ọmọ gómìnà Ọ̀yọ́ State wọ́n fọ̀bẹ dún lọ́rùn, ṣé bí gómìnà ṣe jókòó nìyẹn? Gbogbo àwọn abiyamọ wa ń sunkún ní ọjọ́ yẹn. Àwọn Yorùbá ló máa ń sọ pé ẹ̀kọ́ mi ẹni kú, ó yájọ mi nínú lọ. Wọn mọ tó ń ṣẹlẹ̀ sáwọn ọmọ níbi tán wà. Tó bá ti release àwọn ọmọ yẹn lónìí, irú trauma tó táwọn ọmọ yẹn ti pass through, ṣé àwọn ọmọ yẹn lè lọ school mọ́? Trauma táwọn òbí àwọn ọmọ yẹn ń pass through lọ́wọ́lọ́wọ́ báyìí, pàápàá àwọn ìyá wọn, ṣé ìyá wọn lé alákọ̀ ọmọ yẹn lọ school mọ́? Tàdé bá ń sọ pé education is the answer. Àmọ́ bàbá àwọn ọmọ yẹn tí ò lè sunkún síta, ṣùgbọ́n tó wà nínú ọkàn àwọn bàbá àwọn ọmọ yẹn, ọgbẹ́ ọkàn burúkú ló wà lára wọn. Ǹjẹ́ níbo la ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà? Torí pẹ̀lú situation tó tiẹ̀ wà ńlẹ̀ yìí, pẹ̀lú tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, èmi ò support any political party kankan because they are all the same. Àwa tá à ń dìbò fún ọ lórílẹ̀‐èdè Nàìjíríà, àwa yẹn gan nìnira ń bá àwọn tá à ń dìbò fún, inú ọlá, inú ayọ̀ làwọn wà. Tá a bá ti dìbò fún governor tán, ìgbà yẹn ni governor máa move pẹ̀lú convoy, 20, 30 cars convoy, full security. Pẹ̀lú full security, wọ́n secure ara tiwọn, ṣùgbọ́n àwọn aráàlú tí wọ́n dìbò fún wọn, wọ́n secure wọn. Wọ́n secure ara tiwọn every day and night, wọ́n secure ara ìlú. Gbogbo ala rí àwọn entourage ti federal government tí wọ́n rán lọ sÓgbómọ̀ṣọ́ ńjọ́ Sunday. Ẹ wo full entourage níbi tí nígbà tí wọ́n débẹ̀, full entourage nígbà tí wọ́n débẹ̀, àwọn military secure gbogbo bẹ̀yìn. Àràkàtà ń sọ nìyẹn. Àwọn olóṣèlú tá a dìbò fún, ebi ìbò wa ló gbé wa débẹ̀, bí ìka wa ló gbé wa débẹ̀, àwọn ń secure ara tiwọn, wọn à secure ara ìlú. Torí táwọn olóṣèlú bá ń secure ara ìlú, kò yẹ kí a sì máa gbọ́ gbogbo tó ń jẹ́ ajínigbé àbí agbénipa àbí kidnapper, kò yẹ ká máa gbọ́ mọ́. Ní regime former president Buhari, kọ́lọ́n fọ̀rùnkẹ́, bó ṣe ń ṣẹlẹ̀ náà nìyí.
Wọ́n ń lọ sí churches, wọ́n ń pààyàn. Ṣé gbogbo alárántí Ondo attack, Sunday service tí wọ́n fẹ́ jáde church, táwọn ọmọ jáde nu Sunday school, tọ́lọ́ bá òbí wọn nu church, wọ́n pa gbogbo wọn dànù, ẹ̀jẹ̀ wá wà lẹ́nu church. Ọlọ́run gan kò sùúrù nínú ilé Ọlọ́run táwọn èèyàn lọ sí Ọlọ́run, àwọn kan dẹ̀ wọlé, wọ́n dẹ̀ pa àwọn èèyàn lọ sínú church, wọ́n dẹ̀ lọ scot free, àgbọ̀n kankan mọ́ títí dóní. Ondo attack, mélòó mélòó la fẹ́ kà nínú àwọn tó ti pa sí churches? Mélòó mélòó la fẹ́ kà nínú àwọn tó ti pa sí mosque? Mélòó mélòó la fẹ́ kà nínú àwọn tó ti jí gbé láti last year December nílọrin ní Kwara State? Àìmọye àwọn tó ti jí gbé. Àwọn kan lọ sórí òkè, wọ́n lọ gbàdúrà ń bẹ̀, wọ́n jí wọn gbé. Àdẹ̀sọ pé àwọn olóṣèlú ni la fẹ́ máa tẹ̀lé. Àmọ́ pé kò sí bó ṣe lè jẹ́ tọ́mátì ti jáde, àwọn ìyá wa wọn lọ tẹ́wọ́ gbowó. Àwa ọ̀dọ́ ni ó yẹ ká jí dìde. Mo dẹ̀ nípa tí ń jí dìde torí gbà tí mo rí peaceful demonstration lánàá, inú mi dùn pé àwọn ọ̀dọ́ ti ń jí dìde. Ṣùgbọ́n ẹ jẹ́ ká jí dìde sí i, ẹ jẹ́ ká fara ní àwọn gómìnà ìpínlẹ̀ kọ̀ọ̀kan wa tá a wà. Àní ká jáde ká bà nǹkan jẹ́. Ẹ jẹ́ ká ṣe peaceful demonstration, ká fún gómìnà ní house arrest, ká fún gómìnà ní office arrest, kájọ wà ń bẹ́ẹ̀ fún one week, káwọn ìpè ara ni wá nílùú. Kì í ṣàríwó orí social media nìkan. Ẹ má jẹ́ ká jẹ́ social media followers nìkan. Báwọn olóṣèlú wa ṣe ń rí wa nìyẹn tó fi ń take wa for granted. Ìpín gbàtà bá pa olórí social media, a máa dákẹ́. Ẹ má jẹ́ kó jẹ́ àrùn orí social media nìkan la máa pa fáwọn tá a dìbò fún tí wọ́n ń fara ni wá. Federal government, wọ́n ń fi ara ní aráàlú. Gbogbo state government, wọ́n ń fara ní aráàlú. Ara ní aráàlú débi pé àti jí àti mú àti rówó náà gan ogun ní. Tẹ́ bá tún wá rówó yẹn, ohun tẹ́ fi tún fi lọ rà ọ̀wọ́n ní, ọ̀wọ́n ni. Ṣùgbọ́n àwọn tá a dìbò fún, àwọn ń yọ̀ nínú owó ni. Former governor Kogi State, Yahaya Bello, ẹ wá dúró owó tí wọ́n ní Yahaya Bello kó jẹ tí àwọn EFCC declare wanted. Ṣé bí Yahaya Bello ló ń lọ fún senator yẹn? Bí Yahaya Bello lọ kí President Tinubu lọ́fíìsì, kí wàá la wá ń sọ lórílẹ̀‐èdè Nàìjíríà? Àwa la tara wa, àwa sì la lè gbára wa padà lọ́wọ́ àwọn olóṣèlú, àwọn olórí burúkú leaders tá a ní. Ẹ jẹ́ kí èmi put ẹgbẹ́ lọ́dọ̀ tèmi, àwọn olórí burúkú leaders tá a ní, nítorí pé a ti pọ́n wọn lé, a ti pọ́n wọn lé tó bọ̀, ó dà pé nísìkò wọn ò ní ìdàpọ̀nlé mọ́ àwọn olórí burúkú leaders tá a ní. Báwo ni èwo former governor of Kogi State pẹ̀lú adúrú owó tó kó jẹ, only one single person ẹ wá dúró owó tó kó jẹ tí EFCC dẹ̀ declare wanted? Ó dẹ̀ tí wọ́n ní kó lọ sí hajj, ó dẹ̀ tó ti ń start fún another ambition. Ó ṣe governor state tó kówó jẹ, ó tún ti ń lé ambition mi, ó ti lọ kí President of the Federal Republic of Nigeria, ó tún lọ kí wọn sọ́fíìsì, wọ́n jọ bọ́, wọn jọ ya fọ́tò. Kí wàá la wá ń sọ? Kí wàá lè fẹ́ sọ fún mi wípé àwọn olóṣèlú ò mọ̀, àwọn olóṣèlú ò mọ̀ sí gbogbo tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà? Àwọn ni wọ́n ń da orílẹ̀‐èdè Nàìjíríà rú. Bẹ́ẹ̀ tí rally bá bẹ̀rẹ̀, àwọn náà làwọn ọ̀dọ́ la máa máa sátẹ̀lé, àwọn làwọn ọ̀dọ́ la máa máa sátẹ̀lé nígbà tí rally bá bẹ̀rẹ̀. Èmi ti bẹ́ẹ̀ tiẹ̀ látàní pé ìjọ́ tí rally bá ti bẹ̀rẹ̀, gbogbo àwọn ọ̀dọ́ a máa máa jáde tẹ̀lé àwọn olóṣèlú bí ẹni pé nǹkan kò ṣẹlẹ̀, bí ẹni pé wọ́n pẹ́ nìkan kan rí ni. Bẹ́ẹ̀ ló ṣe máa máa ṣẹlẹ̀.
Tó DJ Babji,
Bàbá.
Wọ́n lọ rí ìyá ọ̀rẹ́ àkóbá ní ìyá ara wọn, ẹ̀ ní yàrá yín táyé kan ìjó lẹ́sẹ̀, ẹ̀yin náà lẹ́wòrán yín. Àmọ́ àárín yẹn, ẹja fi yẹn lẹ̀, torí tá a bá ní ẹ sọ̀rọ̀ jù láàrin yẹn, kò sí nǹkan kan tí ó jábọ́ ju pé kẹ́ ẹ parọ́ lọ.
Ṣùgbọ́n apá kan ni, tàbí kí n sọ pé ayébọ̀bọ̀ fojú kan rí ọ̀rọ̀ yẹn tí ẹ bá ní kí ẹ sọ sí i, kí lè rọ ọkàn tí yín lórí ọ̀rọ̀ yẹn?
Ẹ ṣe, Alhaji. Ah, Ayébọ̀bọ̀ ti sọ̀rọ̀. Tábàdẹ̀ ní ká wo ọ̀rọ̀ tí wọ́n sọ, gbogbo point wọn ló wà báyìí lórí ọ̀rọ̀ tí ex-governor
Ìyẹn Fáyọ̀ṣe.
Tí wọ́n sọ. Sẹ́wọ̀n tábà ní ká wò lóòótọ́, Ayọ̀ Fáyọ̀ṣe ti sọ̀rọ̀ ńgbà kan rí, tó sọ̀rọ̀ owó kan òṣòwò kan.
Nípa bọ́ǹbù kan tó ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ State.
Èmi ò mọ ohun tí Mákindé tó gbà lọ́wọ́ Ayọ̀ Fáyọ̀ṣe, tó jẹ́ wípé ọ̀rọ̀ Mákindé nìkan ni Fáyọ̀ṣe máa ń sọ. Àmọ́ gẹ́gẹ́ bí nǹkan tí Ayébọ̀bọ̀ sọ, tẹ́yìn náà dẹ̀ sọ lẹ́ẹ̀kan, ẹni olè ló mẹsẹ̀ olè tọ̀ lórí àpáta, pé bó ṣe rìn bó ṣe rìn rìn. Ìbéèrè àkọ́kọ́ tèmi kọ́kọ́ fẹ́ béèrè ni wípé Ayọ̀ Fáyọ̀ṣe ṣe dúró títí di ìsìn kó tó sọ̀rọ̀ nípa èyí tó ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́? Ní tó fi lè mú wọn tó fi lè sọ̀rọ̀ nípa tó ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́, definitely wọ́n mọ ohun tó ń ṣẹlẹ̀ ní Ìlọrin tí gbogbo wa ń pariwo ńgbà yẹn, tí wọ́n dojú sọ Ìlọrin nígbà yẹn. Ó ṣe wá jẹ́ pé ìsìn
Wọ́n wá sọ pé wọ́n wá fẹ̀sùn kan Ramon nígbà yẹn. Gọ́fúnà Abrahamu ti
Ti Ìlọrin bọ̀, wọ́n lè jáde kó sọ wípé Mákindé mọ̀ ń pa n tó ṣẹlẹ̀ ní Ògbómọ̀ṣọ́ yẹn.
Kódà àwọn tiẹ̀ ló mọ̀ nípa ẹ̀ lásán, wọ́n ló dàbí pòun gangan ló organize.
Òun ló plan ẹ̀. Ibi tí mò ń fa ọ̀rọ̀ lọ ni wípé definitely àwọn náà mọ nǹkan pa kínní. Ṣé wọ́n dẹ̀ máa sọ fún mi wípé tó bá jẹ́ pé àwọn ló wà ńbẹ̀, ṣáwọn náà ò ní ṣe nǹkan, wọn ò ní ṣerú nǹkan báyìí? Torí kọ́ máa prove wípé àtọ́ pé àwọn jẹ́ innocent. Gbogbo wọn, they are all the same. Ìwà tinú wọn nìkan. Ó lè jó òótọ́, ó lè jẹ́rọ́. Èmi ò fún 50-50 mọ́, 70-30 mò ń fún sìn.
Èwo ni 70 bẹ̀?
Ewu 70 ni wípé ó lè jó òótọ́, 30 ibẹ̀ ni pé ó lè jẹ́rọ́. Mi ì fún 50-50 mọ́.
Ìyẹn ni pé ká sàtọ̀ pé ẹ̀ trust àwọn olóṣèlú rárá.
Mi ì trust olóṣèlú rárá. Tòró ti jẹ́ ní tó fi lè jẹ́ wípé wọ́n mọ secret yẹn, definitely Ayọ̀ Fáyọ̀ṣe mọ so many things.
Ẹ̀rí pa ayé bọ̀bọ̀ sọ̀rọ̀ kan, wọ́n ní ká pé èèyàn lásán kan ló sọ̀rọ̀ yẹn.
Ló sọ̀rọ̀ yẹn, Aláàjì.
Kò ní sọlé ẹ̀ lálẹ́.
Bẹ́ẹ̀ ni, ní tó fi lè jẹ́ wípé Ayọ̀ Fáyọ̀ṣe ló sọ, definitely there is more to it, there is more to it.
Ọ̀tá wọn ti ṣe yìí.
Bọ̀ káwọn Ayọ̀, kí Ayọ̀ Fáyọ̀ṣe máa believe wípé torí pé àwọn ń sọ̀rọ̀ Mákindé mean pé innocent làwọn náà. Ìlú tí wọn náà ń face so many crisis. Kí ló dé tí wọ́n pé àwọn náà wọn ò lè máa tó àṣírí tó ń ṣẹlẹ̀ nínú ìlú tiwọn?
Àbá lè ní báyà wọn mẹ́rin tó ṣe ti bẹ̀yẹn ni.
Alájì, wọn mọ̀ ọ́. Ó ní táwọn méjèèjì jọ gbà lọ́wọ́ ara wọn ni. Gẹ́gẹ́ bí àdúrà tí ayé bọ̀bọ̀ ṣe tòrádùrà lọ ṣe lọ́dọ̀ tèmi, Ọlọ́run ò ní jẹ́ kí n tó aáwọ̀ tó wà láàrin wọn kó parí. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ kí inú èèyàn kan máa rọ̀ fẹ́yàn kan. Inú àwọn méjèèjì jọ máa le síra wọn ni, débi pé wọ́n á jọ túra wọn láṣìírí, tó ń pọ́jọ́ máa lè wọ́n lóko pàgbẹ̀yìn náà ni. Àmọ́ gbogbo ẹni tó jẹ́ wípé ó wà nínú kínní, tó jẹ́jẹ́ wípé ó mọ gbogbo kínní tí yóò sọ̀rọ̀, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí máa ṣẹlẹ̀ sí òun ló máa kẹ́yìn ayé wọn, kì í ṣèpè.
Àmín.
Torí wípé ẹ̀mí àwọn èèyàn tó jẹ́ wípé believe wípé àwọn náà lọ lè gbé yín débẹ̀, wọ́n wá gbé yín débẹ̀ tán, ẹ ń fi ẹ̀mí wọn, ẹ fi ń wéwu.
Ẹ̀mí wọn ló wá di nǹkan tó jẹ́ wípé ẹ̀yin fi ń ṣe pàṣípààrọ̀. Ẹ̀mí wọn lẹ́yìn fi ń ṣe wípé kàkà kékú má jẹ sèse ká fi ṣàwàdà nù lẹ́sẹ̀ mí àwọn ẹlẹ́ni di àwàdà. Ṣé tó bá jẹ́ pé ọmọ Mákindé ni ó wà ní àgọ́ àwọn báńdíìtì?
Ah, kò lè sunrun ọjọ́ kan bẹ̀. Ó tiẹ̀ kú bá bandit fẹ́ dọ́dọ̀ tiwọn.
Alájì, wọ́n lè débẹ̀, ẹ̀yin lẹ́rù bẹ́ẹ̀. Alájì, wọ́n lè débẹ̀, àmọ́ ó ti jẹ́ ká fi mọ̀ wípé àwọn ni wọ́n ń rán wọn níṣẹ́, wọ́n ń respect àwọn tí wọ́n rán wọn níṣẹ́. Alájì, tábà ìlú bíi tí ó ti ṣẹlẹ̀ yìí, ìlú yẹn ti da woro báyìí o, gbogbo èèyàn ti kúrò nílùú rẹ̀. Tàbá tún ní ká tún wo ìlú ti Kwara, àwọn ìlú tí ó ṣẹlẹ̀ sígbà yẹn, àwọn ìlú yẹn ti da woro o.
Ó ti dahoro.
Wọ́n ti da woro kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́, wọ́n ti súnmọ́ Ògùn State kẹ́rẹ́kẹ́rẹ́, wọ́n ti wọ Lagos State. Tó bá dẹ̀ ti wọ Lagos State, kí ló tún kù? Ṣebí ìgbà kan náà tiẹ̀ ní àwọn ajínigbé kan tó lọ kó àwọn ọmọ kan ní school lẹ́kọ̀ọ́. Alájì, àwọn pípù yìí mọ nǹkan tó ń ṣe. Ibi tẹ́ ti máa mọ̀ wípé wọ́n mọ nǹkan tó ń ṣe, gọ́ọ̀mẹ̀ntì dẹ̀ lọ́wọ́ sí gbogbo nǹkan tó ń ṣe. Alájì, kí ló ṣe jẹ́ gbà tí wọ́n ń ṣe campaign? Kí ló ṣe jẹ́ pé ìgbà tí àwọn olóṣèlú bá ń travel, wọn ò ń dá wọn lọ́nà?
Tàbí bẹ́ẹ̀ wọ́n ṣe rally.
Àbí wọ́n ṣe rally. Alájì, àwọn aráàlú tó ń kó yẹn, wọn ó kàn jẹ́ pé olórí burúkú àwọn bandits náà. Tó bá jẹ́ pé wọ́n fẹ́ rí owó gidi, ṣe báwọn ọmọ àwọn people yìí ló yẹ kó máa kó, àbáwọn people yìí fúnra wọn ló yẹ kó máa kó, wọ́n máa tètè rí owó.
Níyẹn ká kó wọ́n fẹ́ owó gangan.
Ká ní pé wọ́n fẹ́ owó gangan, ẹ ti máa mọ̀ wípé this thing is beyond owó. Alájì, wọ́n lọ sí school, public school, wọ́n lọ kó àwọn ọmọ mẹ̀kúnnù tí wọ́n mọ̀ wípé èló ni principal ń gbà. Alájì, èló ni principal ń gbà? Èló ẹ èèyàn lọ public school, ṣó ń sanwó school ni? Alájì, kíní is beyond, wọ́n fi kíní play politics ni.
Wọ́n á wá lọ máa jí àwọn tó jẹ́ pé wọ́n mọ̀ pé wọ́n à ní rówó yẹn san.
Wọ́n ò ní rówó yẹn san.
Ẹnìkan sọ̀rọ̀ kan, mo fọkọ̀ bóńtàn láṣìírí. Wọ́n ní ó dàbí pé ẹ̀jẹ̀ tí wọ́n ń ẹ̀jẹ̀ àwọn èèyàn tí wọ́n ń jí gbé yẹn, wọ́n ló dàbí pé wọ́n fi ń ṣe ètùtù Nàìjíríà ni.
Alájì, ó ti ń jọ bẹ́ẹ̀. Alájì, ṣé èèyàn kan lè gbé mi lé ní kó lóun fẹ́ rí, kò lè rí?
Wọ́n àti ẹ̀ lè gbé.
Wọn ò lè rí two, kò lè rí 1.5 million.
Ẹ mọ̀ jẹ́ ìfira ẹ mọ̀ ìfira yóò ṣàpẹẹrẹ kọ́ lọ jíyàn bá bẹ ìgbé lékè wọn lè gbé.
Ẹ má jẹ́ Àmọ́ ṣé wọ́n á gbé ọmọ wọn, ṣé wọ́n á tiẹ̀ gbé Tinubu?
Wọ́n Wọ́n á wá lọ gbé bàbá àwọn ọmọ tálíkà, ọmọ àwọn tálíkà gidi tẹ́ pé má béèrè 100,000 gan, wọ́n á lè tètè rí.
Kọ́ bèrè 50,000 kó tó lè tó 50,000 jọ.
Àwọn dàbí pé kí ni target wọn tó fi jẹ́ pé àwọn tálíkà pátápátá náà máa lọ gbé.
Kí ni target? Kẹ́lẹ́ bá wọn pé kíní is beyond.
Ah, ẹ̀yin ìjọba, ẹ ṣòfò ni.
Alájì, kí ló dé tó jẹ́ wípé wọn ò tó bá jẹ́ pé owó lọ ní ìtọ́ ní di billion? Ah ah, Alájì, strategy wà. Kó tó bá fẹ́ kí n fún àwọn strategy, máa fún wọn. Ẹ lọ gbé àwọn ọmọ olówó, kẹ bèrè billion, kẹ wo ah ah.
Ìjọ ọ̀dẹ̀ tí ń gbèyàn.
Àgbọ̀n pé wọ́n gbọ́ ọmọ olówó rí.
Àgàgà ọmọ olóṣèlú, wọ́n etí ẹ̀ débẹ̀ rárá.
Àwọn tẹ̀lé lè rówó gbà lọ́wọ́ ẹ̀. So Alájì, this thing is beyond mọ kíní o. Alájì, nǹkan méjì lèmi ń rò.
Ọ̀yà.
Ẹ dẹ̀ ti mention nǹkan pé ìsídà kò jẹ́ sacrifice.
Torí wọ́n ló dàbí pé yẹn ni o.
Àbí àwọn olóṣèlú ń fi kíní ìṣe money laundry. Alájì.
Ẹ wèrè wọn wá ló lọ tẹ́lẹ̀.
Alájì, ṣówó tó lówó ni? Ṣé Tinubu ò lówó ni?
Wọ́n mà ti sórí ibú gbà náà o.
Alájì, ṣé Tinubu ò lówó? Kí ni owó òní Tinubu wá lọ presidency? Owó kí ni?
Ah. Wàláhì tàláhì.
Alájì, ṣé ẹ sọ̀rọ̀ èèyàn kan lẹ́ẹ̀kan, Sàràkí àbíta tiẹ̀ níná Tí wọ́n bá owó, ọ̀pọ̀lọpọ̀ owó ẹ̀ tó tọ́lójú owó gbé ní Kogi.
Bello ayégbègbè.
Yahaya Bello.
Yahaya Bello.
Kí ló tún wà lọ sí? Kí ló nǹkan ẹ wá dúró owó tó ti jí kó, ó dẹ̀ sì tún fẹ́ sit, ó dẹ̀ sì tún fẹ́ lọ. Gómìnà wo ní ilẹ̀ Yorùbá ló fẹ́ kúrò tó tún lọ Senate yìí? Kí ló tún wá lọ bẹ̀?
Bíọ́dún náà ń lọ.
Àbí, aha. Kí lẹ tún padà lọ ṣe Senate as a governor?
Dàpọ̀ Abíọ́dún.
Kí lẹ tún fẹ́ lọ ṣe?
Ntẹ́ jí kó yóò ti tẹ́yìn lọ́rùn.
Kí ni nǹkan tẹ̀ sì fẹ́ ranjú lọ nú Senate? Kí lẹ fẹ́ lọ ṣe ń bẹ̀? Ẹ kàn fẹ́ lọ waste seat yẹn ni.
Ẹ wọ́n fẹ́ lọ jalè kó lè ní.
Ẹ wasting of seat ni. Ẹ fáwọn tí wọn ò tí ì rí kó.
Wọ́n dẹ̀ tún ti ń build àwọn ọmọ wọn sílẹ̀.
Wọ́n dẹ̀ tún build àwọn ọmọ wọn sílẹ̀. Aláàjì, irú àwọn yẹn ló yẹ kó máa gbé ọmọ wọn tó bá jẹ́ pé ọ̀rọ̀ owó ni. Aláàjì, money laundry ló ń fi kíní yìí ṣe because they still need more money. Wọ́n need more money.
Ọ̀dà pé wọ́n sì fi ń ṣe ritual.
Wọ́n dẹ̀ tún ṣe ritual nù ẹ̀.
Ẹ ní ritual yẹn náà wà ń bẹ̀ jàre.
Aláàjì.
Ẹranko náà pípù yẹn ní parọ́ fún yín.
So Ayọ̀ Fáyọ̀ṣe tó ń sọ̀rọ̀ àti sọ wípé àyè ọ̀rọ̀ kọ́lá, àsìkò ọ̀rọ̀ kọ́lá wà yìí. Aláàjì, I need more evidence.
Ah, wọ́n ti bà ayé jẹ́.
Lóòótọ́, ọ̀rọ̀ tí bàbá yìí ń sọ, ó lè jó òótọ́. Seven, mo ti sọ fún yín pé 70-30 mo fún.
Èyí tó dùn èmi pẹ̀lú ọ̀rọ̀ tí Fáyọ̀ṣe sọ yẹn, òun ni pé ayé gbẹ̀ngbẹ̀ rántí pa àṣetò kan last week nígbà táwọn ẹranko tí wọ́n jí ọmọ gbé tán náà fẹ́ bá gómìnà sọ̀rọ̀.
Gómìnà sọ̀rọ̀.
Só lè jọmọ tiẹ̀ níbẹ̀ lákàtà wọn?
Kó má ti Bá wọn sọ̀rọ̀.
Kó má ti bá wọn sọ̀rọ̀. Bó tiẹ̀ rò pé ẹ wá ẹ̀yìn wàá lè wá kú, ẹ̀yìn lè jẹ́ ká pa ọmọ mi. Ọ̀dọ̀ ẹ̀ ló mọ̀ ń gbọ́ yín, kí lẹ fẹ́? Kódà kan béèrè 150 million, ìyẹn dàbí èlò la lè fi bí ₦150 lọ́jọ́ lójú tiẹ̀. Ṣé báyìí kó tiẹ̀ rò pé ọ̀dà lára àwọn trap tá a fi lè mọ́ people yìí, ẹjẹ́ àṣetò bá ṣe fún ọ lówó, ẹnìkan ni wọ́n sàràn wá gbowó yẹn. Ibì kan wọ́n sá ti pàdé pé wọ́n fẹ́ gbowó, bó tiẹ̀ jẹ́ yẹn kan náà ni wọ́n rán. Wọ́n sá lè ní.
Ẹnì kò yálè gbó kó àwọn gbó lọ gbó lọ.
Wọ́n sì bàjẹ́ kinní kan, wọ́n yìí gba transfer.
Wọ́n gba transfer.
Káàṣì ni.
Káàṣì ni.
Ṣé bẹ́ẹ̀ yẹn kan ni wọ́n á rán wá, wọ́n á dẹ̀ máa sọ pé ẹ wò ó, tẹ́ ẹ bá lè mú ẹ tá à rán bọ̀ yẹn, á pa wọ́n ni o.
Alájì. Alájì.
Láti gba ìwọ̀n bá Ṣèyí Mákindé bá wọn sọ̀rọ̀.
Alájì. Ẹ jẹ́ kí n tún sọ kankan. Bọ̀bọ̀ kan wà lórí social media láàárọ̀ yìí, ó dà kó ti post kìíní ẹ̀ láti bí 3 days ago tí mo rí. Ó ní bandit pé o, social media influencer náà ni òun náà dẹ̀ ń sọ̀rọ̀ gbogbo Haúsá, gbogbo Igbo bọ̀ mélòó kí ni àti tó dà pọ̀ mọ́ Igbo ni. Ó ní wọ́n ń wọ́n nù ún. Ó dẹ̀ record, ó screen record fídíò yẹn. Ó ní fídíò yìí tó kọ́kọ́ ṣe, ó lóun ò mọ̀ pé memory òun ti full, so kò record. So along the line tó ń realize the 10 minute video tó ṣe tí mo rí, bandit ni lọ́ pè lóòótọ́. Eléyìí ò sọ̀rọ̀ pé bóyá wọ́n ṣe kínní, wọ́n fi gbogbo inú igbó táwọn wà, wọ́n fi wọ́n. Ó ní wọ́n ní ṣé Muslim ni àbí Christian, pé àwọn rí program tó ń ṣe lórí internet làwọn ṣe pé. Ó ní òun, bàbá òun Muslim, ìyá òun Christian. Wọ́n dẹ̀ ní wọ́n sọ, wọ́n ṣèdè èdè Haúsá ló ń sọ, ó dẹ̀ ń dá wọn lóhùn. Alájì, tó bá jẹ́ wípé èèyàn kan ó ní bọ́dẹ̀ ṣe ṣe tán, òun try láti tú pé nọ́mbà yẹn, wọ́n ti delete WhatsApp line tó fi pè òun. Kẹ́lẹ́ bá wọn pé àwọn people yìí náà gbọ́n. Alájì, tó bá jẹ́ wípé wọ́n níṣẹ́ ṣe, irú bọ̀bọ̀ yẹn tó fi sí tó gbélé, tó fi sóde, tó fi sórí íńtánẹ́ẹ̀tì yẹn, kí ló yẹ kọ́lọ́pàá ṣe? Àbáwọn military ṣe bọ́ yẹ kọ́ invite bọ̀bọ̀ yẹn, kọ́ ní nọ́mbà yẹn, káwọn kó jọ káwọn lè trace ẹ̀. Òun ó ní wọn ò pè wọn ṣe anything. Ṣé lu táwọn dẹ̀ táwọn tí àwọn tóun believe pé ọlọ́pàá, àwọn sójà wọn ṣe nǹkan 24/7, 24/7 nìyẹn. Àmọ́ kí n tó lọ sí Nàìjíríà, Alájì, mo gbọ́ issue kan. Wọ́n ní bọ̀bọ̀ kan lọ ra fóònù. Ṣẹ́gun àwọn fóònù téèyàn máa ń túnra àtúnrà àtúnrà àtúnrà. Wọ́n ní ọlọ́pàá track fóònù débi wípé ẹni tó rà á gbẹ̀yìn, wọ́n dẹ̀ arrest bọ̀bọ̀ yẹn. Ẹ ti mẹ́ni tó jí fóònù, ẹ ti mẹ́ni tó ta fóònù fún, tó fi dí gbogbo ọwọ́ tí tó fi kan the last person. Wọ́n ní ọlọ́pàá track títí tó fi kan last person.
Wọ́n dẹ̀ sọ wípé ẹni tó mú fóònù, tó jí fóònù gangan ti jẹ́wọ́. Ṣe mọ̀ pé wọ́n arrest ẹ̀ títí di ọwọ́ ẹni tó wà títí di last person. Wọ́n dẹ̀ tún sọ fún bọ̀bọ̀ tó rà gbẹ̀yìn pé lóòótọ́ kò mọ̀ kankan pa ẹ̀bọ̀ tó máa sanwó torí pé ẹrù olè ló rà. Ìyẹn dẹ̀ ló wọ̀ mọ̀ òun rà lórí igbá ni. Alájì, ẹ sọ fún mi, àwọn tí wọ́n lè track ẹni tó ra fóònù, tí wọ́n lè track ẹni tó ra fóònù, tí wọ́n bá fẹ́ sọ fún mi pé wọn ò lè track ẹni tó wà nùgbó ní under Nàìjíríà kan náà tá a wà yìí, nínú ilẹ̀ Nàìjíríà tá a wà yìí, tí kì í ṣe pé bóyá ń lọ sí outside, nínú igbó inú ìlú kan náà, definitely gọ́ọ̀mẹ̀ntì mọ̀ nípa kínní. Àwọn gọ́ọ̀mẹ̀ntì mọ̀ nípa kínní. Gẹ́gẹ́ bí yìí tá a fi ṣàwàdà lẹ́ẹ̀kan, order from above, Alhaji, order from above ní gbogbo kínní. Ọlọ́run á dẹ̀ lọ́jọ́ kan, ọjọ́ kan àjọ kan á wò nínú ọlá ńlá ẹ̀, ó máa bá wa pa gbogbo wọn run lọ́jọ́ kan.
Àmín, olórí àdúrà ni.
Torí wípé ẹ̀jẹ̀ àwọn aláìṣẹ̀.
Ẹni tọ́lọ́run òkùnkùn lè mú kó tí ì dá.
Kọ́kọ́ múra sílẹ̀, wọ́n kù múra sílẹ̀ vengeance Ọlọ́run.
Wọ́n kò múra sílẹ̀ ẹ̀san.
Bẹ́ẹ̀ ni, torí ọjọ́ kan àjọ kan ẹ̀kọ́ gbọ́ wípé gbogbo wọn pátápátá. Òun lèmi ò ṣe ń kànú àwọn èèyàn mọ́, Aláàjì o, nítorí tẹ̀sán bá dé, a máa ń bìlífù pé Ọlọ́run, kí ló wá kò ń ṣó, kí ló wá ṣe tó tó yìí.
Olúwo rẹ̀ ni mọ̀ pé wèrè ti dáràn.
Olúwo rẹ̀ ni mọ̀ pé Ó ti dáràn. Aláàjì, mo rí kọ́nà ń dárí jì mí, kí Ọlọ́run kó dárí jì mí, kí Ọlọ́run kó dárí jì mí. Mo rí accident kan tó ṣẹlẹ̀ ńgbà kan. Ọmọ ìyá méjì ń lọ school, tírélà dẹ̀ já, gbogbo èèyàn dúró sẹ́gbẹ̀ẹ́ títì, tírélà dẹ̀ pa ọmọ ìyá méjì tó ń ọmọ tó ń kó lọ school. Tírélà dẹ̀ pa àwọn èèyàn pọ̀ lójú títì o, bírèkì tírélà dẹ̀ fail. Àwọn ọmọ méjèèjì, àwọn ọmọ kéékèèké méjì tó ń mú lọ school dẹ̀dí, tírélà tẹ̀ pa. Nígbà táwa ń lọ, Ọlọ́run o, yí pọ̀ fún fámìlì ìkọ́kọ́ sọ fún mi lọ́kàn wípé ta ló mọ̀ bóyá ẹ̀sán gan ló ké?
Àbí?
Ta ló mọ̀ nǹkan tí àwọn òbí tí wọ́n ti ṣe
tẹ̀sán fi dé nírú àsìkò yẹn?
Tẹ́sán fi dé irú àsìkò yẹn. Ta ló mọ̀ bóyá ìyà kan lọ́lọ́run fi jẹ wọ́n bẹ̀ yẹn? So káyé máa gbẹ̀ṣẹ̀. Gbogbo ẹni tí ó bá wà nù yílà yìí lo kọ́ ló yẹ ká máa káàánú akọ̀lẹ̀ ṣe tiwa fọ́lọ́hún. Gbogbo èèyàn kọ́, torí ẹlòmíì ẹ̀san ló ń ké lórí ẹ̀, torí tó bá dọ̀ láǹsì tó léṣèlú kan tí ó bá dẹdun arinlẹ̀ tá a gbúrò wọn mọ́, àwa máa sọ pé pẹ̀lú bó ṣe lówó tó, kì wá ń ṣerú wọn. Alájì, òun dẹ̀ làwọn yìí, àwọn olóṣèlú yìí, wọ́n ti ń build àwọn ọmọ tiwọn sílẹ̀. Wọ́n ń build àwọn ọmọ tiwọn.
Wọ́n bí wọn sílẹ̀ o.
Àwọn ọmọ wọn, wọ́n ń build wọn sílẹ̀. Àwọn leaders of tomorrow, wọ́n ti kó wọn gbó lọ.
Àwọn dẹ́bi nípa àwọn ọmọ tàwọn ló máa jẹ́ leader.
Ló máa dé leaders of tomorrow. Wọ́n jẹ́ kí school kó wà useless, kó wọ́n àwọn ọmọ tí wọ́n tó lọ outside, tó fowó iyebíye tó fi rán wọn lọ outside tó kọ́ lọ kàwé, àwọn ọmọ wọn náà ló tún máa padà. Aláàjì, ṣe mọ̀ pé most of àwọn people yìí gan, àwọn ọmọ wọn ò sọ pé àwọn fẹ́ ṣe politics o. Àwọn ló ń drag àwọn ọmọ wọn sínú politics. Àwọn people yìí ló ń drag àwọn ọmọ wọn sínú politics torí wípé wọ́n fẹ́ kí legacy yẹn kó máa tàn nínú family wọn, wípé àwọn nìkan ní kí gbogbo ìlú máa sìn. So gbogbo èyí tí Ayọ̀ Fáyọ̀ṣe ń sọ lọ́dọ̀ tèmi, tí wọ́n bá ní proof gbogbo ohun tí wọ́n ń sọ, Torí lọ́dọ̀ tèmi, ó dàbí ìgbà tó yẹ pé wọ́n kàn ń sọ̀rọ̀, wọ́n fẹ́ fi wà relevant, torí wọ́n ń sọ ti ìlú onílùú, àwọn ò sọ ti ìlú tiwọn. Gbogbo tó ń ṣẹlẹ̀ lọ́dọ̀ tiwọn náà, ṣé kò dọ́dọ̀ tiwọn ni? Ṣé bó ṣẹlẹ̀ lọ́dọ̀ tiwọn, kí ló dé tí wọn ò rí tí ọ̀dọ̀ tiwọn náà kan sọ? Definitely, tó dẹ̀ fi lè mọ̀ wípé Ṣèyí Mákindé lè plot irú nǹkan báyìí, then definitely wọ́n mọ̀ so many things tí wọn ò dẹ̀ sọ fáráàlú. So tí wọ́n bá mọ nǹkan, kí wọ́n try, kí wọ́n jáde, kí wọ́n sọ bó ṣe yẹ kó sọ. Kọ́kọ́ má bàa sọ̀rọ̀ all because of wọ́n fẹ́ wà relevant. Ọ̀rọ̀ tó sọ, èmi believe ẹ̀, torí olóṣèlú kan náà ni gbogbo wọn. Wọ́n dẹ̀ mọ so many things, àmọ́ tó bá ti ń sọ, kó máa fi evidence lé. Tó bá jẹ́ pé relevancy wọn yẹn ló jẹ wọ́n lógún, because wọ́n sọ̀rọ̀, ó lè jẹ́ Mákindé ló ṣe, but at the end of the day, you are not giving us the proof, torí pé ẹ fẹ́ káwọn èèyàn rí yín gẹ́gẹ́ bí ìgbà tó yẹ pé ẹ̀yin náà mọ nǹkan kan pa ẹ̀, and which you know, ẹ mọ nǹkan kan pa gbogbo, ẹ mọ so many things ń pa gbogbo kìíní. Gbogbo yín, you are all the same, you are all the same. Mo dẹ̀ mọ̀ pé láìpẹ́ láì jìnnà, láìpẹ́ láì jìnnà, ẹ̀san á ké lórí gbogbo wọn pátápátá. Gbogbo ohun tí wọ́n fi ọwọ́ wọn tó fi kójọ, gbogbo owó ẹ̀jẹ̀ tí wọ́n ná yìí, gbogbo tí wọ́n fi kójọ yìí, lágbára Ọlọ́run, ojú wọn báyìí ló ṣe máa máa lọ. Wọn ò ní kú o, wọn ò ní rùn o, torí wípé wọ́n ń kó gbogbo ẹ wọ́n bọ́ yẹ kó gbogbo lẹ́ni ìsìn. Wọ́n ní wọ́n tún ti spread information kan lẹ́kọ̀ọ́ pé kọjọ o, àwọn ará àwọn bandits ń bì kan o, kọ́ àwọn èèyàn tètè lọ́ máa kọ́ àwọn ọmọ kúrò school. Èèyàn á máa wà, èèyàn á wà lé, èèyàn ò ní lè sùn, èèyàn á bọ́ta, èèyàn ò ní lè, ayẹyẹ wọn máa já. Ẹ̀dẹ̀ náà ń ṣe governor, ẹ̀ ń governor lórí àwọn èèyàn tó jẹ́ pé ọkàn wọn ò balẹ̀, ọkàn tí yín dẹ̀ balẹ̀. Wọ́n kọ́ àwọn ọmọ aláìní, wọ́n kó gbogbo wọn lọ́sìn. Ẹ̀yin ò lè negotiate pẹ̀lú wọn. You can't negotiate with bandits, but tó bá jẹ́ ọmọ tí yín lọ gbé ńkọ́? Tó bá jẹ́ ọmọ tí yín ni wọ́n gbé. Ntí mo yẹn sọ fún yín pé kíní yìí is beyond money o. Ó ti ju ọ̀rọ̀ owó lọ, ó ti ju ọ̀rọ̀ owó lọ. Eléyìí ò ń ṣe ọ̀rọ̀ owó, because tó bá yẹ kó owó ni, tó bá jẹ́ wípé ọ̀rọ̀ owó ni, wàláì, ó yẹ kí ó jẹ́ wípé àwọn people yìí kọ́ àwọn ọmọ olówó lọ́ọ́ máa lọ́ máa gbé, àwọn ọmọ politician lọ́ọ́ máa lọ́ máa gbé, because wọ́n mọ̀ pé àwọn yẹn ò ní stress àwọn. Wọ́n mọ̀ wípé àwọn yẹn ò ní stress àwọn rárá. But this thing is beyond owó, ó ti beyond owó. Àmọ́ lágbọ́rọ̀ Ọlọ́run, gbogbo àti àwọn tí wọ́n ń lò àti gbogbo àwọn tí wọ́n mọ̀ ń pa ẹ o, tí wọ́n ò sọ kankan o, ìbínú Ọlọ́run máa ké lórí gbogbo wọn láti ìran kìíní títí dé ìran kẹwàá wọn ni lágbára Ọlọ́run, nítorí wọ́n ń dá wàhálà sílẹ̀ sí ọrùn àwọn ẹni tí wọ́n ò tiẹ̀ mọ kọ́kọ́. Àwọn ọmọ ọlọ́mọ wà nínú òjò, nínú ẹ̀rùn. Bó ṣe wà yẹn sìn, àwọn ọmọ yẹn, Ọlọ́run jẹ́ kó lè pè, Ọlọ́run jẹ́ kí wọ́n lè pè rárá bó ṣe wà yẹn mọ́, torí gbogbo ń tó ti máa ma fojú rí, gbogbo ń tó máa ma pass through. Àwọn tó dẹ̀ ń ṣe irú iṣẹ́ yìí náà, àwọn tí wọ́n ń ṣe irú iṣẹ́ yìí náà, at the end of the day, tí wọ́n bá mú wọn, wọ́n á ní iṣẹ́ èṣù ni, àwọn ò mọ̀, àwọn ò ṣe kinní kan, wọ́n ń ṣe é sí, inú wọn ń dùn. Èmi ò, èmi sì máa, èmi ti stand lórí nǹkan kan Kémi gan tó kí kó tó di pé mi ò sí lé, mo stand wípé any bandit tó bá ti mú, kó máa hand over àwọn fọlọ́pàá mọ́, ẹ jẹ́ kó máa pa wọ́n instantly, á máa jẹ́ kó máa dínkù.
Ẹ jẹ́ àgbà kó lè yọ kan àbí méjì àti sójú òpó lẹ̀ wo èèyàn ara lélẹ̀ tó bọ́jẹ́ kọ́ọ̀lù kan àbí méjì, ẹ jẹ́ ara fi sọ́ọ̀kì ẹ̀ lọ́wọ́ ìsàlẹ̀, torí ọ̀rọ̀ yìí ojoojúmọ́ ojoojúmọ́ the same thing náà ni. Bá a ṣe rí ká sọ tó, the same thing náà ni. Ah.
Wọ́n tójú sí mi o.
Pírẹsidẹ́ǹtì wọn rí nǹkan kan ṣe sí.
Wọn ò rí kankan sọ.
Gọ́fúnà wọn rí nǹkan ẹ lẹ́yìn kankan lọ bẹ̀ àti ṣiṣẹ́ lórí ẹ o, ẹ má wọrí o. Má nǹkan sọ̀rọ̀ ó ní ẹ má wo nǹkan ó lẹ́ jẹ́ mọ̀ pé ọ̀rọ̀ àwọn ọmọ yẹn lè lọ gbére bẹ́ẹ̀ yẹn ká má gbọ́ kankan mọ́. Ah.
Àwọn Chibok ibo la gbọ́ dé ń sìn? Ta ló mọ̀ bí àwọn ọmọ tí wọ́n ń bí gan táwọn yẹn ń bí ń sìn ni wọ́n tún làwọn náà di lọ́dẹ ọ̀nà kalẹ̀ yìí.
Torí wọ́n ti ó ti ń tó bẹ́ẹ̀. Ẹ ló mà, ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ kúrọ̀lẹ́ sà. Mo fẹ́ dá sí ètò ní sà.
Yes, ma. Ẹ ṣé mà, ẹ káàbọ̀ sórí ètò mà.
Thank you, sir. Nípa àwọn olóṣèlú wa, gẹ́gẹ́ bí gómìnà Ọ̀yọ́ State tó ṣe campaign pé òun ò security ò sí lọ́wọ́ òun, tí wọ́n bá dìbò fóun tó ń bá wọlé ní 2027, 2027 lòun tó máa mójútó security. Ṣe rí pé ó rí sọ dáadáa now? Tí àwọn èèyàn wa bá fẹ́ gbọ́, wọ́n fi jẹ gómìnà, kò lè manage state.
Kò lè dá gbogbo.
So àwọn òpònú yẹn náà ni wọ́n tún wá lọ gbé sí president. Ó ló fọwọ́ rẹ̀ campaign tó fẹ́ ṣe o, because ó ní gómìnà ní state Ọ̀yọ́ yẹn. Ọ̀rọ̀ tó sọ ni mò ń bá interpret fáwọn èèyàn o, pé tó bá di 2027. So àwọn òpònú bíi tiẹ̀ ló wá fẹ́ lọ dìbò fún 2027, ẹni tí kò lè manage state, just one state o, Ọ̀yọ́ State nìkan ni o, kò lè manage ẹ̀. Ah, ó dùn mí pé ọmọ Ìbàdàn ni wọ́n pe Ṣèyí Mákindé. Ó dẹ̀ ní ìlú jagunjagun ni wọ́n pẹ̀lú Ìbàdàn. Ogun òdẹ̀jà títí nílẹ̀ Yorùbá kókó wọn nìbàdàn. Bí ogun yẹn bá le títí, ilẹ̀ Yorùbá pé Ìbàdàn wípé kó wá ràn wọ́n lọ́wọ́ ni. Mi wá rí ipa tí Ṣèyí kó pé ọmọ Ìbàdàn lòun. I'm very sorry to say, tó bá máa ń wo program yìí, ó yẹ kó sùn kó túnú wò. Tó bá jẹ́ kan nínú àwọn ẹbí ìyàwó ẹ̀ tàbí tiẹ̀ gangan oníṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ sí, kí ni ṣé decision ni tó bá tó di 2027 ó tó lọ gbẹbí ẹ̀ lẹ̀ àbí ẹbí ìyàwó ẹ̀? Because òun ló béèrè ọ̀rọ̀ o. Ẹ̀hẹ́, ẹni tó bá dẹ̀ ń sọ̀rọ̀, kó máa rántí ẹni tó mọ̀ gbọ́ o. Ṣe mọ̀ tí ẹlẹ́gbàgbà bá ń sọ̀rọ̀, tó bá ń kó fún wọn, gbogbo èèyàn ní àá, kí ló ṣẹlẹ̀? But ó tójú pé kí gbogbo wa kó sọ̀rọ̀ ń sìn, because ìgbà tí bàbá Bọ́lá Ahmed Tinubu táwọn náà fẹ́ di president, àwọn náà ní wípé táwọn bá ti débẹ̀, end to bandit. Nísìnyìí bandit tó wá ń pọ̀, ó wá ń pọ̀ sí i. Àwọn kan ní Ṣèyí Mákindé ó fẹ́ gba more money lọ́wọ́ Bọ́lá Tinubu fún security ló fi ń ṣe yẹn. Òun ni kí wọ́n lọ bá. Now, ta ni ká wá lọ bá? Àti bàbá àti Ṣèyí, ìkan kan wọn kò sí yìí tó wúlò nú àwọn méjèèjì, because àríbí Ṣèyí náà bó ṣe ń ṣe káàkiri ìgboro níjọ́ ojúde ọba, bí ẹni pé n tó ṣẹlẹ̀ kò kàn mọ́ Yorùbá rárá. Ẹni tó bá kú, ó kú, but Ọlọ́run wà, because ìgbà tẹ̀sán bá máa dé, kó ṣojú gbogbo wa, because Ọlọ́run ẹ̀san ni. Wọ́n á ní ẹni tó bá mọ kú tó pa gáà Baṣọ̀run Gáà. Mo ti gbàgbé òwe yẹn náà.
Wọ́n ṣe máa ń sọ bọ̀ kí wọ́n bẹ̀rù pé Ọlọ́run wà o.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ń ṣe tí wọ́n ní Ọlọ́run á gbẹ̀san o, but àmọ̀ràn tí ó ti gbẹ̀san lára wọn kò jẹ́ nǹkan tèmi fẹ́ dá sí o.
Bẹ́ẹ̀ni. Ẹ ṣeun gan.
Ẹ ṣeun sà.
Ẹ ṣeun
Ẹ ṣe gan.
Ẹ gbọ́rọ̀ ni ọ̀rọ̀ ni mọ́mì sọ yẹn.
Ọ̀rọ̀ ni o, ọ̀rọ̀ ló sọ o.
Wọ́n sọ gbọ́dà torí àmọ́ tá a fẹ́ sọ sọ́rọ̀ àwọn pípọ̀ ìmọ̀.
Àwọn gọ́ọ̀mẹ̀ntì náà pa kìíní.
Ẹ káàbọ̀ Ẹ káàbọ̀ sórí ètò.
Ìpàdé Àlàjì. Àwa nìyẹn o. Alájẹ, kí n tó kí gbogbo àwọn ará ilé, ẹ kọ́kọ́ lọ sórí ètò náà torí ọ̀rọ̀ yẹn ká mi lára gidi. Tí n bá ti wá give submission tó máa ṣe wá kí àwọn ìyá wa, máa kí àwọn bàbá, máa wá kí DJ Babji náà pé wọ́n káàbọ̀. Ah, ṣe rí, hello?
À ń gbọ́ yín.
Ṣe rí, kí n tó bọ́ sí agbami ètò, mo fẹ́ yànnàná nǹkan bíi mẹ́ta àbí mẹ́rin kan. Látìgbà tí ìjínigbé ti ń ṣẹlẹ̀, tí pànìyàn ti ń ṣẹlẹ̀ náà churches káàkiri, Aláàjì, ìbéèrè mo fẹ́ béèrè o, ọ̀rọ̀ mi lè dàbí ọ̀rọ̀ àpọ̀dà, ẹ jọ̀ọ́ bá mi fojú òye wò ó. Ṣé ẹ gbọ́ nu record Nàìjíríà rí pé wọ́n lọ attack Redeem Church of Christian Church of God rí? Pé bẹ́ẹ̀ náà ti attack tó ti pa, ǹjẹ́ ẹ gbọ́ rí?
Àgbọ̀rí.
Mountain of Fire, ǹjẹ́ ẹ gbọ́ rí?
Àgbọ̀rí o.
Living Faith, Oyedepo, ǹjẹ́ ẹ gbọ́ rí?
Àgbọ̀.
Àgbọ̀rí.
Christ Embassy Ọ̀yákìlómẹ̀, ǹjẹ́ ẹ gbọ́ rí?
Àgbọ̀.
Ẹ lè gbọ́. Àwọn old churches bíi Baptist, Catholic, CAC, àwọn yẹn ní ìkọlù ń wọ̀ because àwọn yẹn ò ṣe òṣèlú, àwọn yẹn ń sin Ọlọ́run níwọ̀n bàtàgbára wọn ká. Gbogbo wọn tí mo dárúkọ yìí, business church ni, politics ni, wọ́n ti lọ ra slot lẹ̀, wọ́n ti gbára wọn lẹ̀, wọn ò lè dọ́dọ̀ wọn. Ẹ̀sìn yẹn lé ní. Ṣé wá rí ẹlẹ́ẹ̀kejì, ọ̀rọ̀ tí Fáyọ̀ṣe sọ nígbà tí Fáyọ̀ṣe wà ní gómìnà Èkìtì State ní 2023, ṣe sí 2008 àbí 2006 kọ́ ni? Ṣé atrocities ò sí ní state yẹn? Ṣé ìpànìyàn ò ṣẹlẹ̀ ní state yẹn? Ṣé ká wá odò náà responsible fún nǹkan tó ń ṣẹlẹ̀? Mi ò side Mákindé o, because irú nǹkan nǹkan gbogbo ní gbogbo wọn o. Bọ̀ bí tí mò ń lọ rè, Aláàjì, information tí ẹ gbọ́ lẹ́nu Fáyọ̀ṣe, ó deep ju bẹ́ẹ̀ ṣe gbọ́ lọ. Mo sọ̀rọ̀ kan fún yín bí a month ago, mo ní Wike ó ń ba ayé APC jẹ́ láti tún ayé ti PDP ṣe, because Wike ṣì ń padà wá jẹ Jagaban PDP nítorí pé ó ga tán báyìí ni, ẹsẹ̀ kan ní APC, ẹsẹ̀ kan PDP ni. So ó mọ̀ọ́mọ̀ ń bá wọn ba ayé APC jẹ́ kí PDP lè rise in 2031. Ẹ lọ má kọ̀rọ̀ mi lẹ̀. Now, Wike àti Ṣèyí Mákindé, wọ́n ní issue because Ṣèyí Mákindé ti decamp kò ní PDP lọ sí APM àbí kí ni party ẹ̀. Ó wá sọ fún Mákindé pé, "I will set a fire to your state. I will not make you rest." Ó sọ ọ̀rọ̀ yẹn, Isaac Fayose ló sọ, and I quote. Mi mọ bí Isaac Fayose ṣe jẹ́ sí Ayọ̀ Fayose, I don't know, but nínú write up yẹn, Isaac Fayose gbé jáde láàárọ̀ yìí pé Fayose àti Wike, kí ni nǹkan tó fẹ́ gain nínú ìpànìyàn tó ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́, ní kidnap tó ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́? Ó ní because Ayọ̀ Fáyọ̀ṣe ò sọ̀rọ̀ nípa kidnapping tó ń ṣẹlẹ̀ ní Èkìtì State, kò sọ tó ṣẹlẹ̀ ní Ondo State, kò sọ ti Màídúgùrí, kò sọ tàwọn state tó kù. Ó ní why tó ṣe wá emphasize lórí ti Ọ̀yọ́ State? Ó yẹ torí pé Ṣèyí Mákindé ò dance to Wike's tune náà ṣe wá fi yẹn ṣe payback, because òun ló wá gbé write up Wike méjì ní Wike send sí o. Alákọ̀ọ́kọ́, ó ní, "I will set a fire to your state and I will make you run without rest." Nígbà tí wọ́n wá kó àwọn ọmọ yẹn, 2 days after, ó tún wá message Mákindé pé, "Have you seen the fire I have set?" So ọ̀rọ̀ yẹn deep. Fáyọ̀ṣe àti Wike, wọ́n mọ nǹkan tó ṣẹlẹ̀ lọ́yọ̀ State, though àwọn Ṣèyí Mákindé ò mọ̀ o.
Because tí kò bá lọ́wọ́ political something nínú, bandit lè máa sọ pé àwọn ò bá family àwọn victims sọ̀rọ̀, pé government làwọn fẹ́ bá sọ̀rọ̀. That will be the first time in Nigerian history tí bandit máa ṣe kidnapping, tọ́mọ aláwọn ò bá family victims sọ̀rọ̀, pé state governor yẹn làwọn fẹ́ bá sọ̀rọ̀. So ẹ wo náà, ó nídìí. So tá bá drag Ṣèyí Mákindé, we also drag our Fayose and we drag Wike, because statement tí Wike make yẹn, òun náà ni statement tí Buhari sọ fún Jonathan pé, "I will make sure I make your government ungovernable for you." Ó dẹ̀ ṣe tí Goodluck fi kúrò. Why táwọn èèyàn máa ń gbàgbé tí a kì í hold you responsible fún nǹkan tó bá sọ? Bọ̀dẹ́ pé ọmọ tálákà kan ló sọ orú ọ̀rọ̀ yẹn jáde, kò ní sunlé ẹ̀ lọ́jọ́ yẹn, wọ́n á ti lọ gbé.
Bẹ́ẹ̀ni.
So tá bá ń drag Mákindé, a máa drag Fayose and we will be dragging Wike, because Wike is the evil planner tó ṣẹlẹ̀, because ó rò pé Mákindé máa jẹ́ subordinate òun láti rise PDP, but Mákindé ti rí Wike as intruder, as Jagaban, pé eléyìí ẹni ẹ apanimayọ̀dà ni ò ṣe fẹ́ tẹ̀lé mọ́, ló ṣe lọ dá tiẹ̀ lẹ̀. Payback yẹn ni Wike ṣe fún. So ṣẹ́rọ̀rọ̀ Nàìjíríà, ìpànìyàn, ìjínigbé tó ṣẹlẹ̀ Nàìjíríà, àwọn politicians yìí wọ́n fi wá àwa mẹ̀kúnnù, wọ́n fi wá play game láàrin ara wọn ni, wọ́n fi wá settle scores láàrin ara wọn ni, wọ́n fi wá tarnish image ara wọn láàrin ara wọn ni. Orí ọ̀nà fi ń fàgbọ́n, but àwa náà, àwa gbọ́n as an individual, as a citizen of this country, àgbọ́n. Wọ́n ń pa wá, a tún súnmọ́ wọn. Wọ́n ń pa wá, a tún bá wọn jẹ, a tún bá wọn mu, àlá tún gbé wọn sókè, àlá tún promote wọn, tí kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Tí n bá padà lọ check Facebook, màá rí post yẹn, màá send ẹ̀ sí Alhaji. Wike sọ ní write up ẹ̀ pé, "I will set fire on your state," because ó kù ọ̀la tí Ṣèyí Mákindé máa announce ṣé conference wọn máa ń ṣe ní tó máa fẹ́ fi ṣe primary. Ó kù ọ̀la tí Ṣèyí Mákindé máa ṣe kínní yẹn, òun ìjínigbé yẹn ṣẹlẹ̀ ní Ògbómọ̀ṣọ́ tí ò lè fi ráyè ṣe mọ́. So who planned it? So Wike must be held responsible. Fáyọ̀ṣe kò sọ̀rọ̀ sọ̀rọ̀ ọ̀dọ̀ Wike, ọ̀rọ̀ tí Wike sọ, tí ó bá yẹ pé Isaac Fáyọ̀ṣe tó gbé ọ̀rọ̀ yẹn jáde láàárọ̀ yìí, nobody would know pé Wike ó ti threaten Ṣèyí Mákindé rí lábẹ́ àbí a week ago àbí 2 weeks ago. But ọ̀rọ̀ Fáyọ̀ṣe everybody ń gbé káàkiri pé Ṣèyí Mákindé ó lẹ́bọ̀ lẹ́rù. Why can't Fáyọ̀ṣe kó sọ̀pọ̀ tí Wike sọ sí Ṣèyí Mákindé? So wọ́n fi wá ka scores ni, and everybody máa rò pé ó ṣẹlẹ̀ sáwọn kan kò lè kàn òun, because mo rí òpònú kan nínú àwọn tó lọ sí ojúde ọba, wèrè tó gbé tobacco ńlá sẹ́nu, tó sọ lára ẹ̀ pé wọ́n ní ẹ ìṣẹ̀lẹ̀ ìpànìyàn ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́, pé àwọn ṣojú ìjọba oníṣẹ́ àwọn làwọn ní kọ́ lọ jíyàn pé l'Ógbómọ̀ṣọ́ ni. And I look at that lady, mo wò pé ṣé eléyìí ṣó dẹ̀ lọ school ṣá, àbí ṣé eléyìí ṣé èèyàn kan ló bí ṣá? Àwọn celebrity òfò táwọn ọmọ wa ń wò as role model náà nìyẹn. Wọn ò ní anything upstairs, wọn ò ní làákàyè, wọn kò wà fortunate láti wà lókè ni. Kéèyàn jáde lórí social media láti máa sọ pé ẹ wọn náà wọn lọ sójú di ọba, pé ṣé sáwọn làwọn ní kọ́ lọ pààyàn ní Ògbómọ̀ṣọ́ ni. Imagine, ìyẹn náà tún set ring light àbí kí ló máa ń pè kí ní ọ̀fọ̀ tó máa ń ṣe lójú rẹ̀, á dẹ̀ tún ní follower.
Ọkùnkùn ni.
Ọjọ́ wo gan-an la tó fẹ́ wùwà, la tó fẹ́ rorí bíi normal human being lórílẹ̀‐èdè yìí? Ṣó nígbà tó bá tún wọnú yàrá tó máa ń dúnbù ara wa lẹ́yìn kọ̀ọ̀kan kó tó mọ̀ pé wàhálà ti dé ni? For the past 3-4 days nísìn, Èkó ò sinmi. From one location to another, wọ́n ti rí àwọn people yìí pẹ̀lú evidences lọ́wọ́ wọn. Àwọn tó rí ní Ẹ̀pẹ́, wọ́n rí òbítíbitì owó nu báàgì tí wọ́n gbé sẹ́yìn, 1,000 notes. Àwọn ọmọ kéékèèké yẹn bíi márùn wọn, ìṣíṣì báàgì wọn, owó tó wà ní báàgì wọn ó lé ní ₦1 million. Ibo náà ti rí i? Tẹ́bádẹ́ rojú wọn kúkú báyìí ló le. Is that not an evidence fún ọlọ́pàá láti ṣe nǹkan tó ń ṣe thoroughly? Èyí tó ń mú ní Ìkòròdú ní on the 29th, a full bus Bullet ló wà bẹ́ẹ̀, kì í ṣe pé wọ́n ní wọ́n àárín ni tí wọ́n ń ja nínú báàgì tó fi sí, bullet ló wà bẹ́ẹ̀. Fúlàní náà ni wọ́n. Is that not excuse láti ṣe pé kọ́lọ́pàá ṣe nǹkan tó fẹ́ ṣe? Náà gbàtọ́ ọlọ́pàá máa fún wa report, wọ́n náà bẹ̀ làwọn bá láwọn wọn pé wọ́n ṣe criminal. Could you imagine? Now wọ́n tún fún wọn yẹn lẹ́ẹ̀sìn. The next time máa gbọ́ ni pé wọ́n tún lọ kọlu bìkan. Ṣé ìyẹn náà tún máa paruparu again ni? Èdè wọn agbófinró wa kan ń dálẹ̀ ní country gan, ó worse. Èyí tó ṣẹlẹ̀ sí rí kí tí wọ́n ní wọ́n lọ bá àpò ransom lọ́wọ́ ẹ̀, ṣèbí ó sọ mọ́rọ̀ pé ó ti ọmọ ẹ̀ ti lọ ṣẹ̀wọ̀n rí, ó dé. Ṣé pẹ̀lú ẹ̀ kó padà dé? Ok, ìgbà tó dé tọ́rí àgbẹ̀ tó dé, ṣé kò padà sí di ajé, padà síbi èbí ẹ̀? Bẹ́ẹ̀ náà wọ́n 744 tí wọ́n fún amnesty gbà ẹ̀ náà, kí la mọ̀ táwọn ẹ̀ náà ti ń padà ṣe nínú ìlú? Kí la mọ̀ tó ti ń ṣe nínú ìlú báyìí? Ta ló fún àwọn ìjọba wa ní gọ̀ ẹ̀dì pé kó máa mú ọ̀daràn, kó máa fún wọn l'amnesty? Kò wá tún ṣọ́dárì ọ̀daràn, àwọn apanilẹ́kúnjayé tó ń pààyàn nípa àyà ẹ̀ wá fún wọn l'amnesty. Ta ló sọ fún wọn pé kó máa ṣe bẹ́ẹ̀, tí màá ṣe pé àwọn gan ló ràn ọmọ yìí ń ṣẹ́? Má jiyàn láfáwọ́ dá, tá a bá ti mú yẹn ànípa yín o, ẹ̀ ṣáà máa money laundry gídé níjẹba bá ti rí sọ náà, money laundry ni, because ọ̀jọba ti ń rí i pé tíjọba kan bá lọ, tí kan bá di, wọ́n ti ń probe àwọn, ti ń drag àwọn jù òkè. Kí la máa ṣe? Ayé ká máa pa àwọn people, ká máa kó wọn. So owó tí a fẹ́ kó jẹ yẹn, a máa gba ọ̀nà ransom wọlé. Òkè, ṣé máa pe Ọ̀yọ́ State government sí pé kọ́ wá san ransom? Tọ́wọ́ ẹ bá bill 1 trillion pé lọ́ọ́ máa fi gba ọmọ ẹ lẹ̀, tó bá ṣe títí táwọn pé àwọn máa sọ bí i 70 trillion, 70 billion. Ṣé tí Yorùbá Mákindé bá kó 70 billion lẹ̀ inú account, ṣèbó ransom ló máa kọ síbẹ̀?
Bẹ́ẹ̀ ni, ó ransom.
Ṣé wọn lóun lòun kó jẹ ni? That's the way they operate now. Wọ́n ìtọ́ fi operate ọ̀rọ̀ yóò dẹ̀ yọ local government chairman lẹ̀, gbogbo wọn ló wà nú ẹ̀. Ǹjọ́ new business in town sí nìyẹn náà, ọmọ yẹn ti kún Èkó báyìí nìsín. Ṣáàtúmọ̀ máa retí pé kíkọlù mi tún ṣẹlẹ̀ lóòkà ká tó bẹ̀ sí máa pariwo. Gbogbo àwọn táwọn ará àdúgbò mú sí, ọlọ́pàá fi wọ́n lẹ̀ ni o, wọn lọ́bẹ̀ nìkan ló bá lára. Òkè, ṣé tẹ bá bọ̀ ọ̀bẹ lára ọmọ Yorùbá àbọ̀mọ Yíbò tọ́lọ́pàá bá, ṣé wọn ò ní sọ̀n ní sẹ́tẹ̀sẹ̀ wọn? Ẹ wá rọ̀bẹ̀ lára Haúsá àbára Fúlàní, ẹ ní normal thing ni, it's not a criminal. Yorùbá dẹ̀ gbọ́dọ̀ dán ẹ̀wò, Haúsá gbọ́dọ̀ dán ẹ̀wò. So why ta ṣe ń pera wa ní one Nigeria? Kí ló dé ta sì fi ń pera wa one Nigeria pé ẹ ti segregate law favour àwọn Haúsá Fúlàní, law favour Yorùbá àti Yíbò? Ok, nísìn ẹni gẹ́lọ́ fi mú Nnamdi Kanu, ẹni ó create ẹsẹ̀ àbí kí lórúkọ nǹkan tó create ńgbà yẹn, ṣèbí security operative ló lóun fi ṣe. Now, ṣé security operative gbọ́dọ̀ ní kí Ìgbòho wá ṣe yìí? Ṣé ní north, ṣé wọn ò ní security operative north? So ẹni tó bá sọ̀rọ̀ ẹ ká máa là á. Ìjọba yìí, wọ́n ní mission lórí àwa mẹ̀kúnnù. Ó dẹ̀ ká ti wise up tó ká ti jára wa gbà lọ́wọ́ wọn. If not, ibi tí orílẹ̀-èdè yìí ń lọ, Ọlọ́run nìkan ló yé. And like I've said earlier, níjọ́ lẹ ti gbọ́ tó ti lọ kóyàn ní Redeem? Níjọ́ lẹ ti gbọ́ tó ti kóyàn ní Christ Embassy? Níjọ́ lẹ ti gbọ́ tó ti kóyàn ní church Bishop Oyedepo? Níjọ́ lẹ ti gbọ́ tó ti kóyàn ní Mountain of Fire? They will not dare it because àwọn ẹ ti sanwó ìtanràn. Church now is a business. Àwọn tí wọ́n ń lọ bẹ̀ ni mò ń káàánú pé why can't you just pray your prayer in your own home? Must someone lay hands on you before you receive a miracle? Ẹni tó fẹ́ gbàdúrà fún ẹ torí as pastor, Ọlọ́run ló dáa. Bó ṣe báyà tiẹ̀ sùn, bó ṣe báyà tiẹ̀ náà sùn. Gbàtà máa bí ìdá kan fún gbá abẹ́ bí àbíkọ́ gbẹ̀bí fún same náà ṣe bí wọn náà. So kí ló special tí o lè sit at home kó gbàdúrà fúnra ẹ? Must someone pray for you before you see a miracle, before you receive miracle? But wọ́n ti brainwash wa, wọ́n ti báyé wa jẹ́ pẹ̀lú ẹ̀sìn. Àmọ́ tún yàtọ̀ sósì mọ́ ètò ń pa wá nìyẹn. So Alhaji, mo sọ èyí náà, mo náà ń dúró. Ẹ ṣé gan.
Ẹ ṣé gan sà, ẹ ṣé gan, adúpẹ́ sà, ẹ ṣé gan. Ọ̀rọ̀ tí wọ́n sọ, òótọ́ ọ̀rọ̀ ni, òótọ́ ọ̀rọ̀ nítorí tabaríkà wò dáadáa.
Tọrọ kan bélé.
Ọ̀rọ̀ tó jẹ́ wípé ó lágbára, ó dẹ̀ dùnyàn lọ́kàn ni pé irú àwọn lẹ́kànlẹ́kàn yìí nínú òṣèlú, wọ́n lè máa náwọn láṣìírí kan lọ́wọ́ àwọn mọ̀ pé nǹkan báyìí.
Àmọ́ àwọn wọn ò tiẹ̀, wọn ò tara wípé àwọn tí wọ́n ń fìyà jẹ yìí, àwọn tí wọ́n ń jẹ ìyà yìí, wọn ò mọ̀ kankan pa ẹ̀.
Ẹ já sọ yìí kó dọ̀là.
Apá bílà mọ̀ gbà lọlé akí gbogbo wa pé ẹ ṣe wù ẹ bàbá wa, ẹ màmá wa, gbogbo ẹ̀yin tá àjọ bẹ̀rẹ̀ ètò, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ pátápátá títí dàkókò yìí, akí pé ẹ ṣe o. Ẹ̀yin tí ẹ̀ ń padà wò lórí YouTube àtúrí Facebook, akí pé ẹ ṣe. Apá bílà mọ̀ gbà lọlé akí wa pé ire Kàbìtì.
ire o, ire kàbìtì. Díje bàbá
Ó dàárọ̀ lápá mi.